Sí DM eléyìí, mo lè lọ bá host eléyìí ṣeré. Gbogbo àtó bẹ̀rẹ̀ sí máa rẹ record àwọn èèyàn tó ń ṣe analysis lórí nǹkan téèyàn bá sọ. Who started it? Ó send the analysis yẹn sọ́dọ̀ Comfy. Comfy náà wá gbọ́, Comfy náà gòkè wá. Maybe you remember, Comfy náà gòkè wá. What you said, mo ní, "Oh my God, I was just doing him. This is my opinion, this is my platform." Irọ́ ni, ò yẹ kó sọ báyẹn. Kíní kan ibi tẹ́ ti sọ di ìjà gbòòrò nìyẹn pé, ah, kí ni gbogbo eléyìí? So we love each other before. Comfy was somebody I really love. Àwọn tó yẹ pé wàá rí bókè, they are actually trying. Eléyìí náà ń try, eléyìí náà ń try, but gbàtọ́ tó bá ti rí pé connection yẹn ó wà okay, wàá dédé wọnú ibẹ̀ yẹn, wàá destroy ẹ̀ just to cause enmity, ó dẹ̀ cause problem. Gbogbo àti mo dẹ̀ ti rí pé nǹkan tó ń ṣe ní Justice for Mohbad, mo dẹ̀ ra sún fún wọn, but instead kó fi mí lẹ̀, they now went ahead again láti lọ gbé narrative nọ́ọ̀sì wá. Okay, ìgbà tí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn ó bá ti ṣe mí ní favour, why you could have just go to Prime Boy, kó béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa, wọ́n dẹ̀ ṣàlàyé fún ẹ dáadáa pé nọ́ọ̀sì ń pa.
There's no There's no need to go to Prime Boy. You can go to Panti yourself.
Fancy yourself. Ó wá mú mi
These people go to sign.
And you
Àtàgbò gbogbo yẹn wọ́n máa ń lọ láti lọ sign. You can go there and check if a nurse come.
Yes, now.
Ká tẹ̀sán pé, ah, okay, ẹ̀ lẹ́ǹtì ń parọ́ ni o, kìíní kan nìkan. Ṣé ọlọ́pàá ń parọ́ pé nọ́ọ̀sì wà ní station ni? Eh? At least you go there and come and go and prove them that, ah, àwọn ọlọ́pàá yìí, kò sí nọ́ọ̀sì kankan bẹ́ẹ̀, ah, kò sí nọ́ọ̀sì kankan lọ́dọ̀ wọn o, ah, anybody. Go and check yourself. You will see the picture of the nurse.
Go and check yourself. Ah.
They have record of it also.
I still, this is where I get it.
All these things, wọ́n sọ pé gbogbo àwọn kìíní yìí, all I see is they use all these things to distract everything, every move, every little move we try to make.
Yes, now.
They use all these things. Jẹ́ ká rí picture nurse. If you know, you know. If you know the nurse, all these things. You don't need to see the picture of the nurse from anyone. Go to Panti, you will see the nurse. You will see the nurse. Sooner or later, nurse tán pè ní suspect, wọ́n á gbé, wọ́n á charge ẹ̀ sí court. Court á dẹ̀ sọ pé, ah, ẹ̀kan yẹn sọ báyìí báyìí ló ṣe. Sooner or later, you will know who the nurse is. And if you want to know, why not just go to inquest?
Do you know what?
After all, that nurse, nurse yẹn gan máa ń wá inquest.
Do you know what me? Do you know really what?
Ó máa ń lọ inquest.
Okay, ṣé o mọ nǹkan Ó máa lọ inquest. Ṣé o mọ nǹkan tó bá fún mi? This is where I get mad about all these people. Do you know that people are following you in your platform? Ẹ wá manipulate wọn láti platform yẹn pé, ah, wọ́n lè lọ change the nurse. Is that possible? Is that possible?
So tẹ tí wọ́n bá ṣe tán.
Sórí ìgbà tí mo gbọ́, ìgbà tí mo sórí mi gbọ́ gbogbo program yẹn, àná àná ni mo kàn ra tán ẹyẹ kan sílẹ̀, mo ní jẹ́ mo tẹ̀ fẹ́ gbọ́ ẹ ó fún 20 million, ó ṣe kinní kan.
Ìgbésà.
Mo ní narrative làgàtà rèé o, òun ni bọ̀bọ̀ bọ̀bọ̀ yìí tó tún gbé sẹ́nu narrative ẹ̀ ni. So I'm not surprised pé you are paying these people to come and be doing all those nonsense. I'm not surprised to the extent you try all your best just to destroy. Sórí bá ṣe wà lórí platform yìí báyìí nísìnyí, tó yẹ pé platform yìí ni, within 2 hours làgàtà ti message gbogbo àwọn tó wà nínú ibẹ̀ yẹn, anti justice, anti justice, anti justice. Upon pé adá Amẹ́ríkà dídì dùn nìyẹn. Ta ló bẹ̀rẹ̀ gbogbo anti justice yìí from nowhere? Gbàtà adá Amẹ́ríkà sórí èyí, Lighton can testify to it tí n bá parọ́. Lighton was on live tó ń pariwo, "Ẹ stream me now, I'm a stream me, I'm a stream." Bí pé wọ́n ń bẹ̀ yín, "Ẹ stream me now, ṣebí justice ni gbogbo wa jọ ń ṣe, ẹ stream me now, I'm a stream, I'm a stream, I'm a stream, I'm a stream." Gbogbo ẹni mò ń gbọ́. Woman yẹn fi sí speaker pé ẹwẹ́ tó ń tọrọ owó lọ́wọ́ mi o, ẹwẹ́ tó máa ń tọrọ owó lọ́wọ́ mi, ó sì wọnú DM mi láàárọ̀ yìí, ó sì tọrọ owó, but mo ń ṣe protest lọ́wọ́, kò lè stream mi. She said that word. Mo dẹ̀ wo, mo ní leave it.
Lẹ́ńtì o, ẹ̀jẹ̀ lẹ́ńtì ẹni kí n dákẹ́ lẹ́ẹ̀kan pẹ̀fẹ́ sọ̀rọ̀ ṣẹ́rí lẹ́ńtì ẹ̀jẹ̀ sọ pé nìkan fún ṣẹ́rí mi bí mo ṣe wà yìí, mo ya wèrè gan débi wípé ṣé wàá rí bí mo ṣe ya wèrè tó.
Sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ náà, Àdùkẹ́.
Bóyá mo ti ń sọ̀rọ̀ ṣẹ́rí bí mo ṣe ya wèrè tó yìí, ṣẹ́rí bí mo ṣe ya wèrè tó yìí, bí mo ṣe rọra ń jẹ́ very wicked lady yẹn, mi ì fi very wicked lady yẹn mi ì fi ṣeré o.
Àdùkẹ́ wà mute.
Èèyàn máa ń tọ́jú orúkọ èèyàn ni gẹ́gẹ́ bí nǹkan èèyàn ni. Èèyàn dẹ̀ máa ń jà nítorí orúkọ èèyàn ọ̀n bá lè hàn. Ìgbà mẹ́rin èèyàn kọ́ máa ní ọmọ yẹn máa ń ṣe wèrè online. When it come to my name, I am going any length, mò ń lọ any length láti fi bá mi màá bẹ́ anybody kó lórí orúkọ mi, because I was very very, I am highly disappointed and I am I like I feel heartbroken níjẹta àbí few days ago tí mò ń gbọ́ tí Perkins sọ wípé ó tó ń sọ wípé gbogbo àwọn anybody tó bá ń support Lenchi àti Dídì jù ládùúrú nǹkan burúkú tó ti ṣe nu justice for Mohbad.
Jésù.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ó ní wọ́n máa fojú sunkún ọmọ, ọmọ wọn máa kú dànù ni. Ó dẹ̀ kó everybody pọ̀. Ẹni sùúrù. Mo wá wòra mi, mo wà nínú live yẹn, mo wá wòra mi báyìí, mo wá ní, ah, tó bá ní kí n kára mi márùn èèyàn, màá kára mi márùn ẹni tó ń support Dídì jù, because mi ò ní ever wá síta wá drag èèyàn láì ní evidence, àbí tí bá máa wọ evidence mi gan, màá máa play nǹkan tó ṣe fún mi bá, màá dẹ̀ máa sọ̀rọ̀ sí i, màá dẹ̀ jẹ́ kó máa mọ̀ pé nǹkan tó o ṣe nígbà báyìí báyìí, ọ̀rọ̀ tó o sọ lélẹ̀ tí mo fi ń fún ẹ lésì padà. For him to just come out and tó fi wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn láì dẹ̀ mú any evidence, tí o kò play any voice note, tó kàn ní ládùúgbò nǹkan tí I was mo I now took it upon myself. I was now like, okay, kí ni nǹkan táwọn ẹni yìí ṣe fún ẹ tó fi wá di wípé ó tẹ̀ tó máa wá gbé wọn ṣépè? Wọn ò gbé àwa gangan ṣépè, àwọn whosoever tó bá ń support wọn ò gbé wọn ṣépè, ó wá ń gbé àwọn ọmọ wa. Màá wá I now take it upon myself and he was on live, mo record ẹ̀, but I now take it upon myself because I'm like, if I should count myself among those people, I will count myself among those people that are supporting. Let me even say Didi Ju, because I've never have any evidence against her and I see any reason for me to be talking bad about her until we just about find evidence against Didi Ju. Wàláì, máa wá síta, máa wá analyse, máa dẹ̀ bù, máa dẹ̀ ṣe wèrè tí máa ṣe. But as long as you are not playing any fucking evidence and you o dẹ̀ ṣépè fáwọn ọmọ innocent child, máa wò pé I think I need we need to take this serious.
Is he online? No.
We really need to take this serious.
No, kò sí live kò sí live báyìí. Ó dà pé jẹta ni ó ń sọ, kì í ṣe pé wà
And
Ìjẹta.
Kò ṣe live
live báyìí.
Ẹ bá mi wá record
báyìí, kò ṣe live báyìí.
Ìjẹta ni.
Bá mi wá record yẹn jọ, torí Ọlọ́run. Ìwé yẹn ìwé yẹn from me.
Sẹ́rí mo ìjọ yẹn mo wá sẹ́rí ìjọ Tuesday ló ṣe kínní yẹn. Ìjọ Tuesday yẹn mo wá decide láti take it upon myself wípé, okay, I am going to go and bring all those gbogbo ẹ live stream ìtẹ̀ṣe nígbà tí nọ́ọ̀sì yẹn one year ago, one year plus ago. I have everything. I'm going to bring everything back and I will see through this. Nǹkan tí ó fún ẹ ní audacity láti fi ṣépè fún gbogbo ọmọ tó ní kọ́mọ wọn máa kú, kọ́mọ wọn máa ṣòfò nítorí pé wọ́n support Dídì jù àti Lenchi. Ó dẹ̀ tí, cause as long as I am concerned, wọn ò tí ì play any evidence kankan, wọn ò tí ì gbé any voice note kankan in the past, wọn ò tí ì gbé jáde tí màá fi ní. But bóyá tán bá play evidence àbí voice note kankan tán analyse ẹ̀, tí mo jókòó síbi ibẹ̀ tí mo gbọ́, bóyá mo máa rí reason, bóyá mo máa ní reason láti fi sọ pé òkè wọ́n ní reason tó fi ń ṣépè, cause ó pè mí kó bú mi direct than kó wá ní gbogbo ọmọ wọn máa kú, ọmọ wọn máa ṣòfò.
Perkins
Èpè tó ṣẹ́ nìyẹn lọ́jọ́ yẹn o. I find it so, if somebody should try that fucking that shit with me, tó o dẹ̀ play nǹkan kan, mo ò play voice mi, mo ò ní fídíò kankan pẹ̀lú mi, ọmọ mo máa bẹ wo máa bẹ́ ẹ ta tán lórí black lórí black app
No, very wicked lady. Very wicked lady. Ẹ tó bá mo fẹ́ má ti gbọ́ kinní yẹn.
A máa fà á já fúnra wa.
No, tó bá ti gbọ́ kinní yẹn, Perkins, èmi ò ní anything láti bẹ ṣe ń sìn. Tó bá ti gbọ́ látọ̀dọ̀ mi, then I will take it up far, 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 far. Ó lè jáde o. Tó bá tó time yẹn, you will hear from me. Wàá gbà pé lẹ́ńtì ò ń ṣẹran rírọ̀.
Ìwà yìí, Perkins, ó máa ní láti gbé evidence jáde.
Because
Nǹkan tó fún ní audacity láti fi máa ṣépè, mo ka ọmọ tèmi náà mọ́ wọn láti fi máa gbé ọmọ. Ṣé ẹjọ́, ṣé Lenchi ló pa Mohbad ni? Ṣé èmi mo pa Mohbad ni? Ṣáwọn ọmọ àwọn tó pa Mohbad, Wùmí àtàwọn tí Wùmí tó pa Mohbad gan, o ò lọ gbá àwọn ọmọ wọn ṣépè. Tábà tó wà fà lọ fà bọ̀, Lenchi àbí Dídì jù tó sọ̀rọ̀ nípa ẹ̀, mo ti rí ibi tí wọ́n ti ń tẹ́wó fún ẹ, tí wọ́n ti ń tẹ tán bá tiẹ̀ tẹ́wó fún ẹ directly lójúmọ́, ti tẹ bíbá lion fún ẹ rí, tó ti exchange ẹ̀ rí, tó lọ fífa bá ń kú, tó lọ fífa kólòsì o. For you to now become me ní kò má drag whosoever. Èmi náà máa ń drag ẹni tó bá ṣoore fún mi, tó tí bá rí pé orí ò lọ́wọ́ ní, mo máa ń drag wọn, but máa ní evidence against wọn. Fún ọmọ tó gbé ṣépè gangan gangan gangan, mo wà so emotional and I was fucking, Emotional that they like. Pé ọ̀pá máa kú báwo.
Ẹ Perkins ò tí ì bímọ. No, kò tí ì bímọ. Tó bá kò tí ì bímọ, tó bá ti wá débi tí irú àgbà tèmi tí mo ti bímọ, tó bá wá débẹ̀, nǹkan tó ń pè ní ọmọ tó máa yọ, ó máa yọ.
Because plenty ẹ máa bá Perkins sunkún if I will come out and I will be
Ah, no, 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 yóò ṣe sórí tó bá dé tó bá tó time ti tiẹ̀, tó bá tó time ti tiẹ̀, ogún mi máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe bọ́ ọmọ mi tó fi gbé ṣépè yẹn, ogún mi ó máa béèrè lọ́wọ́ ẹ̀. Time yẹn kò ní lówó láti fi ṣe ọmọ time yẹn.
Èmi ò sì ní sọ̀rọ̀.
In fact, èmi fún lówó.
Torí Tí n bá ní kí n sọ̀rọ̀, èpè ló máa já sí bọ̀. Ẹ ṣáà jẹ́ ká máa wò bẹ́ẹ̀ yẹn.
Wo Perkins, mo fẹ́ lọ́wọ́ Mo fà á ní, mo fà á lé Ọlọ́run lọ́wọ́.
Ẹ jẹ́ ká máa wò bẹ́ẹ̀ yẹn.
Sórí àwọn ọmọ tí ò ṣẹ́ tó gbé sẹ́nu yẹn, ìdàkejì ẹ̀.
Torí Lẹ́ńtì Lẹ́ńtì, gbogbo ọ̀rọ̀ tí Àdùkẹ́ sọ yìí báyẹn sìn ṣe é pé ẹ̀yin àti Dídí Jù la máa blame fáwọn nǹkan tẹ́ tí Àdùkẹ́ sọ yìí báyìí.
Ẹ ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ṣe é mọ̀?
Ṣé o mọ̀ pé téèyàn bá ń ṣe nǹkan, yes.
Because kò ní dá kí àwọn ọmọ tí ò tó nǹkan kan kan máa wa itọ́ ọ̀rọ̀ síyàn lára in this kind of situation.
I don't really No, sórí èmi Máa gbọ́.
It is wrong.
Máa gbọ́.
Mo ṣe ní pé màá dákẹ́. I won't say much.
Máa gbọ́. Sórí ẹni tó tún súnmọ́ yàn Máa gbọ́, ẹni tó tún súnmọ́ yàn tó fi lè ṣe three sixty.
I won't say much.
Tí wọ́n mọ nǹkan tí Perkins tún wá ṣe lọ́jọ́ yẹn, ó wá mo wá comment sí comment section wípé òkè ìwọ sọ wípé gbogbo àwọn ẹni tó bá ń support Dídí Jù àti Lenchi inú Justice for Mohbad yìí, ọmọ wọn máa ó mi fẹ́ dárúkọ yẹn mọ́, 'cause I am ó break heart mi gan. Mo wá kọ sí comment section wípé same to you, gbogbo ẹ̀yin tẹ́ bá ń support Lagata, 'cause evidence tèmi ní nípa Lagata, I swear to God, Lagata bà justice jẹ́, ó destroy some evidence in the justice for Mohbad ní nǹkan tèmi ní lọ́wọ́ fún Lagata. Mo wá kọ pé the same thing will happen to you, that you people that you are supporting Lagata. Bó ṣe wá bó ṣe block ó ọ̀hún, ó dà pé ó máa kọ́ wa ní ẹ block ẹ̀, block ò wá dùn mí. Wá sọ fún mi wípé táyé àwa ó láti direct ẹ̀ sí. Mo ní Àdùkẹ́, tí wò ó bá lè sọ̀rọ̀ torí pé wọ́n ń tẹ gift fún ẹ, o ò lè sọ̀rọ̀. Mo wá ní tí bá tiẹ̀ máa sọ̀rọ̀, evidence wo gangan ni màá fi sọ̀rọ̀? Kọ́sẹ́ mi ò kàn ní wá síta láti wá máa sọ̀rọ̀ pé ẹ Lenchi ṣe báyìí, Lenchi. Mo máa láti rí nǹkan. Mo wá send request lọ, mo wá send request, mo fẹ́ send request lọ sókè lọ́jọ́ yẹn, kò pick mi, because mo fẹ́ lọ bèèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yìí, tó bá fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí wọ̀, kàn fún mi ní bóyá 5 minutes voice note àbí nǹkan kan tó lè fi prove wípé àwọn èmi tiẹ̀ fẹ́ kó expose Lenchi sí mi lọ́wọ́, tiẹ̀ fún mi ní nǹkan
Àbó ti fún ẹ.
Ó yà Ó expose mi.
kan. Mo wá wò bóyá èmi ò ní drag Lenchi àbí kò gbé mi sókè, wá block mi lọ́jọ́ yẹn.
Ó yà.
Mo fi wá ní mi ìmọ̀ nǹkan tẹ́ ṣe sọ́wọ́ Perkins tó fi wá di pé wọ́n á sọ pé anybody tó bá ṣé àwọn tó ń support Làgàtà, ṣé èmi gbọ́mọ wọn ṣépè ni àbí mo ní kọ́mọ Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ anybody kú.
Each time each time tó bá ń sọ̀rọ̀ Adùkẹ́, each time tó bá ń sọ̀rọ̀ Lenchi ńgbà mí, the only question tí mo máa ń like láti béèrè lọ́wọ́ wọn àti most of the time bá ti béèrè lọ́wọ́ wọn ní, kí ni bọ̀bọ́ yìí ṣe fún yín?
Èmi ń bọ̀ wá sókè láti wá ṣépè fọmọ wọn.
Like, what has he done wrong? Just kákan sọ, kákan nàka sí pé ah, nǹkan báyìí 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 ni arákùnrin yìí ṣe tá a fi ń sọ̀rọ̀. At least Làgàtà báyìí, ẹ sọ pé nǹkan báyìí báyìí Làgàtà ṣe, ó ṣe báyìí, ó record, ó ṣe báyìí, ó ṣe recording, ó ṣe camera down, ẹ lè sọ àwọn wọ̀nyẹn. But what has this man done wrong? Ẹ tiẹ̀ sọ ká tiẹ̀ drag Lenchi fọjọ́ kan pé ah, Lenchi yẹn o, ìkà ni, ó ṣe gbá ṣá o. Kákan tiẹ̀ sọ nǹkan kan báyìí, nǹkan kan báyìí ni Lenchi ṣe tí ò dáa. Ah ah, ìwọ wá lórí láyà, ó wá láwọn tó bá ń support Lenchi, òun gbọ́mọ wọn ṣépè. Ọ ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ọlọ́mọ wọn yọ.
Torí ọmọ tó ṣẹlẹ̀ mi surprise.
Ah, o ò tí ì mọ nǹkan kan ni o. Well,
Àfilẹ̀ filẹ̀ filẹ̀.
No, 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 no. O ò tí ì mọ
Ṣé mo lè sọ̀rọ̀
Wo
nǹkan kan
sọ̀rọ̀ yẹn?
mi ò surprise.
ni o.
Ẹ máa gbọ́ Perkins.
Ṣé mo lè sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn?
The step I've seen you people taking.
Ní Perkins
Ẹ máa gbọ́ o.
I know the kind of person you people are.
Ẹ máa gbọ́ o.
And this person, who is this lady that said they wants to? Then let me go to that woman matter. Let me face the betrayer first. Betrayer, we have known what you came here, what you came for. You came for fame and you came for money. But wait, who are the people you are trying to Because I don't know yet. Why do you want the downfall of Westo? Lagata, you see say I still dey mention your name. Lagata, who is this girl too? Divine, so Divine something. That lady, God will punish her. Me, I never know how. Hey, hey, Perkins, wahala, wahala, wahala. No, I no go gree for una because when that's how they be yala. Yes, now these people are bad people. Now, I don't know if they are going through Westo account or if they are going through Lady S. You are here. Thanks for joining. Yeah, God bless you. But mommy, as you join me, I don already press speaker. I don start with Lagata first. Yes. Wahala, wahala. Lagata, God will punish you.
Ibi tí mo fẹ́ sọ ibi sọrí, ẹgbọ́ ẹgbọ́ o, Làgàtà wá dé pé mi mo rán Perkins ń bíbà, whereas èmi ò tẹ̀ mọ́ gbogbo eléyìí. Ẹni tó tag mi sí ni pé ibi tí problem nǹkan tó máa ń dálẹ̀ lélẹ̀, àwọn máa jáde, wọ́n wá kọ́ sí collusion sọ́dọ̀ Làgàtà. Ọ̀dẹ̀ yẹn mùmú òpònú anilẹ́ǹtì ló rán wọn, whereas I didn't know anything. Ìwọ ló mọ nǹkan tó ṣe sọ́wọ́ àwọn people yìí, ìwọ ló mọ nǹkan tó ṣe sí wọn lọ́wọ́ tó ṣe ń drag ẹ. Ìwọ wá conclude pé Lẹ́ǹtì ló rán wọn, whereas I don't know. Tí Perkins bá lè jáde pé mo rán òun pé kó drag Làgàtà, wàhálà ilẹ̀ tí màá wọ̀ sùn lélẹ̀. Perkins wò ó, tí n bá ṣe ìpẹ́nu mi kò dá o. Ah, kò dá o.
Lenchi is like, can get it wrong. This is not about Lagata. It is about
No, this is the game. No, this is the game. You don't understand. Tó bá ti jáde, wá wá drag Làgàtà. Làgàtà máa rè pé á wá rè pé èmi
Ṣe rí?
Àní Perkins tún sọ débi wípé ó ní tó bá bí ẹ mọ̀ nǹkan tí Perkins sọ débi pé ó ní tó bá bí ìyá aláìyá Lenchi dà Pẹ̀lú òun.
Perkins á wá gbẹ̀yìn. Kò ní dá fún ìyá ẹ̀.
Ìjọ yẹn ni Lenchi máa end.
Kò ní
I have me ní play
kò ní
Ok, ó dàbí pé
ẹ̀. I will not play
Àní play
ó dàbí pé Lenchi, ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀?
it now. Ẹ jẹ́ n ready pẹ̀lú ẹ̀. Èmi ò gbèjà Lenchi o.
Èmi náà ò fẹ́ gbèjà Lenchi, but I don't
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Tó o bá lè sọ
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí Bíntí sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí Bíntí sọ̀rọ̀ náà, tó ní nǹkan mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí Bíntí sọ̀rọ̀ náà.
Sẹ́rí àkọ́kọ́ náà, ẹ má ẹ má bínú.
Èmi á kó owó sí pẹ̀lú ọmọ kékeré eléyìí. Màá kó owó sí pẹ̀lú ọmọ kékeré yìí.
Ẹ má bínú. Lẹ́ńjì, ẹ ní sùúrù, ẹ má bínú everybody. Ẹ ṣe fi Perkins lọ́rùn lẹ̀.
Ẹ wọ, ẹ filẹ̀ filẹ̀ filẹ̀, òun ló mọ nǹkan tó
Reason lè
Ẹ̀yin fi Perkins lọ́rùn ṣèmi kàn wá
Nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn.
Ẹ Àdùkẹ́
béèrè lọ́wọ́ yín ni Lenchi.
Ẹ filẹ̀.
Àdùkẹ́ lè
Àdùkẹ́
Torí tèmi bá máa jáde fún Perkins, ẹ̀yin náà máa máa gbèpè díẹ̀díẹ̀.
Àdù ẹ no má
Àti gbogbo àwọn tó dárúkọ Àríkẹ́ náà.
Yes.
Ó ní tá bá bí Àríkẹ́ dáa kó dá sí nǹkan. Ó ṣáà ń sọ gbogbo yín bí voice note yẹn bá ṣe ń
Ẹ ṣó o mọ̀ pé
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
play, bí record yẹn bá ṣe ń play, bẹ́ẹ̀ ni màá ṣe máa máa fún gbogbo yín jẹ, máa máa porúkọ yín báyìí.
Lẹ́ńjì, ẹ ní sùúrù. Lẹ́ńjì, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Lẹ́ńjì.
Màá dé máa
Bíntí Bíntí dúró
Perkins
Ẹ
fún
ń wérò, ó ń wérò lórí platform.
jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín.
Bíntí dúró fún mi one minute, ó ti yé mi nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ dúró ná, Lẹ́ńjì, àní ẹ dúró ná. Ẹ jẹ́ kí èmi ò sọ fún yín.
Ok.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ jẹ́ kí n sọ fún nǹkan fún yín. Now, Perkins kọ́ ni wọ́n kọ́kọ́ lò. Ẹ máa bá mi lọ. Host tí wọ́n kọ́kọ́ lò, tẹ́ kọ́kọ́ wá fi tákù òun dàmọ́. Ṣé ẹ gbọ́ kó sọ̀rọ̀? Kò lè sọ̀rọ̀ torí ó ti gba portion tiẹ̀. Ẹnì kejì tí wọ́n padà lò, òun dàmọ́, torí ó náà ti gba portion tiẹ̀. Ẹ má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Perkins, òun náà gba tiẹ̀.
Àgbà tiẹ̀ no kó bá dó dé mi.
Ó ti tán. Ẹ gbọ́dọ̀ lórí ẹ̀ báyẹn.
Ẹ bá mi wá record yẹn. Ẹ bá mi wá record yẹn, Perkins.
Ó náà gba tiẹ̀.
Àgbà tiẹ̀ o, honestly.
That is it. Tí ògbọ́n bá ti wá gba tiwọn, ẹ̀hẹ́, tábà tí a kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú kan náà ni wọ́n jọ wà.
Ẹ bá mi wá record yẹn. Ẹ bá mi wá Perkins tó o bá wá ẹ, tó o bá wá ẹ.
Táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ti á wà lójú kan náà, wọ́n wàá jọ máa fúnra wọn l'evidence tí wọ́n bá ní against ẹni kálukú.
Mo need evidence yẹn o. Mo need evidence yẹn.
That is it.
Tí n bá ti rí evidence yẹn, wàá lọ ṣàlàyé lálágbọ́n. Sórí ó lè pé mo ń dákẹ́ látọjọ́ yìí because mo ń wò pé ọmọ kékeré ni ẹ́, but tí má ní kí n test agbára mi, o ò ní láì.
That is it. Ẹ fi wọ́n lẹ̀.
Lenchi, ẹ fi gẹ́gẹ́ bí nǹkan tí RB ti sọ, ẹ fi Perkins sílẹ̀.
Ẹnìkan wá ń post pé wọ́n ń pè òun ìgbọ́n tó pè wọ́n á pè é pa.
Perkins sílẹ̀.
Ẹ máa sọ̀rọ̀.
Wo, no, sórí o ṣe, thank you for bringing this to my attention. Èmi ò tẹ̀ mọ̀ pé ó ṣe irú àwọn show báyẹn, but it will be a time tó yẹ pé Perkins máa regret. Ó ti jẹ́wọ́ mi rí o. Mo dẹ̀ ní, mo ní gbogbo statement mo fi fún ẹ lówó. Tí n bá lọ, tí n bá sórí, tí n bá máa kó yẹn jáde lásán, ó ti tó kí in fact Wá wò ó, bó o bá ṣe reverse padà, tó o bá ṣe reverse padà, wàá wá sọ nǹkan tó jẹ́ tí ikùn ẹ̀ fi ń sọ pé ikùn ẹ̀ fẹ́ bẹ́. Wàá sọ nǹkan tó jẹ yó. Ẹni tó ń rún ẹ ń ṣẹ́, ẹni tó ń rún ẹ ń ṣẹ́, gbogbo yín máa, in fact, ẹ máa rí sọ́mọ̀ ọba, ẹ máa pè nílẹ̀.
And no, nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Á sọ nǹkan tí Lẹ́ńchì ṣe tó fi ń gbá àwọn èèyàn
Á sọ nǹkan tí mo ṣe fún ẹ.
One minute, ẹ ní sùúrù tán.
ṣépè.
Ó dàbí pé mo ti dé pàtì bíbẹ̀ yẹn, ìyẹn máa wọ̀ mí.
Be ashamed. Okay? You should reduce the lies he's fond of lying up and down. All because they want to make name, they want people to like them. Eh? If you people cannot talk because of gift, it's a very bad thing. Okay? Best Justice 101. If you people cannot say the truth, then now it's not good. It's a very bad thing. Say the truth and let the devil be ashamed.
Kí ni mo fẹ́ sọ truth fún? Ẹ ní sùúrù Lẹ́ńchì, ẹ ní sùúrù one minute.
Okay?
Gbogbo bíbá yóò tiẹ̀ kàn mí.
Everything he said about that woman, he should come and say it this
Woman wo nìyẹn?
morning. Me, I'm outside. You see the way me I'm coming out.
Ẹ ní sùúrù.
Wọn tiẹ̀ bí ìyá ẹ̀ rí. I swear.
Kò ní dá fún
He no go ever co-host with me because if he co-host with me, that's the end of Lenshi and Didi Dew.
Ẹ ní sùúrù.
If he co-host with me, that's the end of Lenshi and Didi Dew. It's me, Becky, that said it.
Oh my God.
And now,
Lẹ́ńchì, ẹ ní sùúrù. Ẹ yá, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ.
No.
I will do it my own peaceful time.
No. No, máa play lọ.
Ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín.
Máa play lọ.
Ìyẹn má sọ̀rọ̀ yín lọ.
A ní máa play lọ. No.
Èmi máa
No, máa play lọ.
Ṣẹ́rí, tó bá jẹ́ bíi pé mo bá wà ní live yẹn láti bẹ̀rẹ̀, kò bá dùn mọ́ mi. Bọ̀ nǹkan tó jẹ́ ń bọ́ sínú live yẹn, mo kàn wà left FYP, mo kàn dẹ́ ń gbọ́ gbogbo àwọn tó ń support Lẹ́ńchì àti ẹ ní sùúrù.
No. No. No, má ṣe báyìí, má ṣe báyìí.
Ẹ ní sùúrù.
Torí no Sorry.
Òun ló jẹ́ ń jábọ́ sínú live yẹn. Nǹkan tó sọ yẹn báyìí, mo kàn dẹ̀ tẹ̀ wọlé sínú live yẹn. Ẹ rí pé ó pe Best Justice 101.
Àdùkẹ́.
Account mi tí mo fi wọlé sórí live ẹ̀ nìyẹn.
Àdùkẹ́.
Ẹ̀mí fẹ́ pè ẹ̀ tán fún yín. Ẹ̀yin ẹ máa ṣe tí ń lọ, ẹ má worry.
Àdùkẹ́, ẹ máa gbọ́.
Tí mò ń gbọ́ yín, tí mò ń gbọ́ yín, ẹ má worry.
May May 1, oṣù karùn-ún tá a lò lọ yìí, tá a lò tán yìí, aago 11, 11:27, òní Perkins ló message Lenchi wípé, "Good morning, sir." A ní, "Okay, morning." Ó ní, "Please help me tell Didi to unblock me." Ṣé ń gbọ́ o? "Help me tell Didi to unblock me." Ó ní, "Okay." Ó wá sọ̀rọ̀ nípa candle night, wípé òun fẹ́ ṣe candle night fún disturbing TikTok. Ṣé wípé òun dẹ̀ fẹ́ kí wọ́n support òun. Wọ́n wá ní lẹ́jìn ní, "Okay, send me your account details." Kò pẹ́ kò pẹ́ ìlélẹ́ yìí o, ó send account details, Moniepoint. Ó ní, "Sir, can you come on my live now?" Ó ní, "No, what is going on there? I want people to support the candle night and the tomorrow 8-day prayer." Lẹ́yìn pé bóyá ìgbà yẹn lọ́fẹ̀ẹ́ sí 8-day prayer fún the stopping May ní o, nínú oṣù karùn-ún. Ọjọ́ yẹn ni candle night. Ó wá ní ìjọ́ kejì ìnà fẹ́ ṣe 8-day prayer. Ṣẹ́gẹ̀t now, ìwọ tó lọ message èèyàn nínú oṣù karùn-ún yìí, kí ló tún wá wà rántí ẹ láti wá máa sọ yìí pé àwọn tó ń support wọn tó wá ń ṣe àdúró èpè yẹn, which means ìwọ tó ò tí ì bímọ òwúlẹ̀ ní ibi kankan tó fi jáde láyé.
Àmì àṣẹ.
Now, kìí ṣàkọ́kọ́ tí wọ́n ti ń fún ẹ lówó lélẹ̀. Ìgbà ọ̀rọ̀ nọ́ọ̀sì ò ṣe nọ́ọ̀sì ṣẹlẹ̀ tí wọ́n gbé narration nọ́ọ̀sì wá bá ẹ, ìwọ yìí ìní dídìdú send owó sí wípé, "Ok, Perkins, bá mi lọ sí Pàǹtí lọ take picture nurse." 75,000 iná send sí ẹ láti Kòròdú lọ sí Pàǹtí, ò lè ná 10,000 go come.
O ò ṣe nǹkan kan, o ò rán èèyàn lọ, ìwọ gangan ò lọ, which means pé èpè yẹn máa padà jáwọ́ náà toró o ti jẹ, o ti mu nínú àágùn wọn. Many many things. Ìgbà tó o fẹ́ ṣe protest, ìgbà protest tí Mr. Yomi ṣe ní iwájú coroner inquest níwájú kóòtù ńgbà yẹn, ó ní iye tí wọ́n send sí ẹ ní owó first tó béèrè. Bó dẹ̀ ṣe gba owó káàkiri káàkiri lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Bó ṣe gba owó káàkiri lọ́wọ́ àwọn èèyàn òun nìyẹn nígbà yẹn. Protest tí Wàtàyàmí ká lọ ṣe l'Àbújá, ó níye tó bẹ̀ wọ́n yí pé kánsẹ̀ tán dẹ̀ tó fún ẹ lówó. Wáì tẹ́yìn èèyàn ń ṣe báyìí? Wáì tẹ́yìn èèyàn jẹ́ àfibisólóore? Wá sọ fún mi, èpè tó o sẹ́yìn, ó yẹ kó o wá ṣépè kó o tún fi kún yín pé gbogbo àwọn tó ti gba owó lọ́wọ́ PS, tí wọ́n bá ti bí yóò kú, tí wọn ò bá ti bí wọn ò ní bí.
Ọ̀nà kí ni PS ń wá ní ọ̀rọ̀ yìí?
PS kọ́ mo fẹ́ kọ lẹ́ǹtì ní jàre, lẹ́ǹtì ló kú.
Ẹ jọ, mi fẹ́ tú àṣírí PS. Ẹ sọ nǹkan fún mi nípa PS. Èmi fẹ́ drag PS, ẹ jọ.
Bíntín. Bíntín, àǹtí Àdùkẹ́, jọ̀ọ́ má bínú.
Mo ń wá evidence nípa PS.
Bíntín, ẹ jọ̀ọ́.
Yes ma.
Bíntín, ẹ jọ̀ọ́, ẹ kọ ẹ, àǹtí Àdùkẹ́, ẹ continue kinní yẹn, nǹkan tó torúkọ mi fi ń wá níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi continue live show tó
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Perkins yẹn.
Sister, ẹ má worry. Ọkàn máa dùn mí ni wípé tí mo bá analyse video Perkins yẹn, máa máa fi èébú díẹ̀ díẹ̀ sí i.
Because n tó mórúkọ mi mọ́ n tó mórúkọ mi mọ́ Ṣé òun náà wọ́n rán wípé wọ́n sọ pé ẹ Dídìdì àti Lẹ́ńṣì wọ́n pè mí náà, àbí ṣé òun béèrè nǹkan tí ó fa reason tí mo fi ń drag Làgàtà?
Akànnì.
Ṣó béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tí Làgàtà ṣe fún mi? Ṣó béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tí Làgàtà torí pé mo quiet for the past 1.5 years tí mo sọ̀rọ̀? Ṣó òun béèrè lọ́wọ́ ẹ̀? Ṣó béèrè kí ni reason tí ọmọ yìí fi ń drag ẹ̀?
Ẹ má worry, ó di Ó ní káríkẹ́ má dá sí i, táríkẹ́ bá dá sí i,
Ṣó béèrè lọ́wọ́ ẹ̀?
Àríkẹ́, please.
Àríkẹ́ máa ṣẹ̀sín kárí kóun tẹ kọ́kọ́ pe Àríkẹ́
Ẹ jẹ́ kí
kó mọ ibi tó máa fọ
Me, I will not even curse you.
ẹ jẹ́ kí ẹ
ẹ má kó má dàbẹ́
Me, I will not even
jẹ́ kí Àbíkẹ́
ni pé mò ń wáìnì yín, sister
curse you.
play ẹ̀.
Even tó bá ń curse ẹ̀kan, me, I will not, I will not say amen.
Àríkẹ́ o. Kó má dàbẹ́ ni pé mò ń wáìnì yín. Ẹ̀yin ẹ má worry, ẹ má gbọ́ gbogbo ẹ kúkú mọ̀ pé máa play ẹ̀.
Without offending you, without offending you, is it because I mo kì í sọ̀rọ̀, mo keep quiet? Is it because mi ò kì í sọ̀rọ̀, mo kàn keep quiet fún ẹ? Because I did not offend you at all. Kò tẹ́ síbi tó ti ń drag ẹ tí mo kò sí kan tó kàn mí pẹ̀lú ẹ, because you are my first born.
Àfààní.
Mi ò mẹ́ni tó jura wọn lọ́nà ìméjì tí wọ́n ń threaten èmi pé tó bá bí èmi dá èmi, without offending you.
Láìṣe láìṣe.
Ẹ play láì ṣe láì
Bíntín Bíntín continue.
Láìṣe láìṣe bọ̀bọ̀ yìí o.
ẹ ẹ máa play kíní yẹn, ẹ jọ.
Àríkẹ́, ẹ má worry, ẹ mọ̀ pé mo máa ẹ má wọ ẹ máa
Ẹ máa play àbíkẹ́ àbíkẹ́ send ẹ
Àfọ lówó mọ́, ìyẹn wá di problem. Ẹ́ mo ní mi ò fún mi ò ní òkè gbogbo àwọn nọ́ọ̀sẹ̀sì àṣẹ mọ́.
No, no, no. Ẹ nǹkan tẹ nǹkan tèmi ń wò lélẹ̀ báyìí sìn. Ẹ lẹ́yìnchì ẹ ní sùúrù. Kí ni lẹ́yìnchì ṣe, kí lẹ ṣe láàrin May sísìn?
Ẹ jọ torí Ọlọ́run láti okay, just okay, just let me break it down.
Torí mo mọ̀ pé before May, no, lẹ́yìnchì, ẹ ní sùúrù, before May ẹ lè má ṣe Perkins yìí o, torí ó sì rówó gbà lọ́wọ́ yín ní May. So bọ̀ kí ló wá ṣe láàrin May sísìn tí Perkins, kí ni Perkins rí lọ́bẹ̀ tó wá tó fi wá rọ́wọ́ láàrin May sísìn?
Ẹ máa pa No, nǹkan tó ṣẹlẹ̀, máa gbọ́ o. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, wọ́n lọ play, wọ́n misinterpret ọ̀rọ̀ Perkins ní platform kan. Àwọn yẹn wá twist sórí bó ṣe máa ń twist ọ̀rọ̀. Ó wá twist ọ̀rọ̀ yẹn pé Dídì dùn ní ẹ̀gbọ́n nurse. So ìgbà tí Dídì dùn fẹjọ́ sùn mí, mo ní, "You know what, they are looking for another narrative, ṣáà máa wò náà." A kò gbọ́ pé Làgàtà kò sọ ni pé ẹ Dídì dùn is ẹ̀gbọ́n nurse. Àrífà náà kò gbé ni pé ẹ̀gbọ́n nurse. Ah, mo wá ní, "You know what, Dídì dùn kọ́ ni ẹ̀gbọ́n nurse."
Ìṣe rí nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ ni wípé ṣe rí nǹkan tó ń dùn mí lọ́rọ̀ àwọn people yìí ni wípé tó bá jẹ́
Máa gbọ́, jẹ́ kí n ṣàlàyé.
So so
wípé bó ṣe máa wá ń drag àwọn èèyàn, bá máa ń play evidence, like ẹ mọ̀ ń sìn ìjọ́ wo ìjọ́ tẹ̀mí fẹ́ drag Làgàtà, mò ń play voice note Làgàtà báyìí. Ká níbi wọ́n bá ń play àwọn voice yín, ẹ mọ̀ èèyàn máa fi lè understand wípé àwọn people yìí ní point, cause dídí jù tí mi ì tí ì rí sójú rí, tí wọ́n ò tí ì rí sójú rí, báwo ló ṣe mọ̀ wípé ẹ̀gbọ́n náà sì ni? You need to come and clarify that.
No, òun náà mo fẹ́ béèrè lọ́wọ́ Dídì.
Like
Máa gbọ́, no, jẹ́ kí n ṣàlàyé bẹ́ẹ̀ yẹn.
Okay, ẹ ṣáà ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Dídì ló wà níbí.
Ẹ jẹ́ no, dúró, ẹ dúró ná.
Ọ̀gá.
Ẹni tí ní November ẹni yìí tẹ owó sí ẹ, cousin ni, cousin àwọn nọ́ọ̀sì ni. Ṣó ti yí ẹ? Ibi tí ọ̀rọ̀ tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan ẹ tí Mr. Abiodun ti wọlé, ibẹ̀ ni gbogbo connection yẹn ti bẹ̀rẹ̀.
Pé okay, ah, okay, ah, mo lè render help náà, kò sí problem. Ìyẹn dẹ̀ lọ báyẹn. Perkins dẹ̀ máa ń wọnú DM mi, ah, bàbá kí ni, ah, mo dẹ̀ láì bóyá ṣe show yẹn, that's me gbà. So ìyẹn wá wò pé, ah, òun ò fẹ́ ṣe mọ́ o. No, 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 I'm not interested kí n máa fún yàn lówó mọ́. Enough is enough. Ibi tí problem yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ah, lẹ́ǹtì, yes, kíní kan ó fẹ́, ó kọ̀ dàbí gbà tí mo lọ sí Àbújá, tí mo ní mò ń lọ sí, kí ló ń pè, mo lọ sóbùdù. Wọ́n dẹ̀ twist narrative yẹn pé èmi tuntun gbé nọ́ọ̀sì lọ sí Òbùdù, sórí pé àwọn game yẹn. So ìwọ dẹ̀ gbé sẹ́nu bí pé ó jẹ́ secret ẹ, lẹ́yìn ló ń fẹ́ gbọ́n nurse ló ṣe lọ bail nurse. Ah, mo kọ́kọ́ wo kinní yẹn, mo ní, ah, ṣé ẹ wà ókè ṣá? Mo ní anyway, mi ò ní fún yín ní relevant, máa pa yín tì sẹ́gbọ̀n kan. Ẹ ti ń sọ, ẹ ti ń sọ, ẹ ti ń sọ, ẹ ti ń sọ. Mo nílé òun ṣe secret, tó bá bí ẹ̀dá sọ wá sọ jáde, kó kúkú fọ́ table yẹn, let everything scatter. Èwo ni secret tó ń gbé sẹ́nu? Who get the fuck? Okay, wá rí i pé, ah, secret, secret ni. Yes, kì í ṣe secret.
Good evening.
At the end of the day, when did you do
Ẹ power tap, ẹ power tap, ẹ bá power tap, ẹ jọ, ẹ bá power tap.
Ẹ wá gbé dídì dù ẹni dídì dù ní ẹ̀gbọ́n nurse. Mo ní ṣe ti rí pé àwọn people yìí ti ń ya wèrè? Mo ṣe ti pé àwọn people yìí ti ń ya wèrè. Perkins ni wọ́n play voice note Perkins ní live kan. Bíntín dẹ̀ sọ, ó ní kí Bíntín ẹ̀ kí Perkins jáde lórí live òun tó wáyé pé lóòótọ́ kò sọ. Mo rí i pé Perkins jáde ńjọ́ yẹn, ó ṣe mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, kò sọ kíní yẹn dáadáa. Wá dẹ̀ clear ẹlẹ́lẹ́ni kẹ́yẹ́ máa parọ́. Ẹ wá ní pé òkè òun lẹ̀gbọ́n nurse, torí pé kíni Làgàtà fẹ́ drag dídì dù, kò wá rí drag, ó wá ń dùn. Now, ibi tí gbogbo kíní tí wá shift lọ, ó shift lọ sọ́dọ̀ Àpàpà. Ìgbà tí mo mention Àpàpà pé, "Àpàpà, you can bear me witness, jọ, if you see any stain, jọ, drag me o, but before you drag me, make sure you collect 5 million, because wo ò lè máa lò yín fún cheap cheap money." Ìyẹn ní, ah, òun máa drag mi ní because wọ́n ti rojọ́ mi fóun. Mo dẹ̀ ní okay, fair enough. Wọ́n ti send the screenshot kan sí mi. Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo problem lélẹ̀, mo ní wọ́n send screenshot kan sí mi. Mo ní Làgàtà wà ní the other screen, ó ń sọ nǹkan tó máa sọ fún mi. Mo ní ṣe dẹ̀ rí pé bọ̀bọ́ yẹn manipulator ni, be careful. Ó ní, "Bàbá, I have not seen anything with Lagata, but if the day I will see with Lagata, I will drag him." Mo ní go, no problem. Mo wá keep a screenshot yẹn for nearly 9 months. Ìjọ tí mo jù fún, ó kàn reflect pé, ah, bàbá city boy yìí, òun ló máa ń wáìnì orí òun, òun ló máa ń wáìnì orí òun káàkiri. So mo ní máa wo Lagata máa lọ gbé, ó máa lọ pe ẹnìkan wá kó wá lo city boy yẹn bí pé ẹnìkan ló ní city boy yẹn. Mo ní ó máa ṣe, ó dẹ̀ ṣe. Ìgbà tí yẹn wá discover, ó wá drag Lagata. Mo ní mi ò sí bẹ́ẹ̀ o, but ìwọ ló gbé rẹ lọ bá bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ drag ẹ̀. Now, when we finish from there, ó tún lọ bá Arífá. Arífá ṣe scream kínní pẹ̀lú mi. The other scream, ìwọ ló ń sọ fún Arífá nǹkan tó máa sọ fún mi. Mo ní imagine ká ní mo ti rí gbogbo kinní yẹn ni, I'm not gonna, mi ní ṣe scream kinní. Ẹ wá ń pa ẹ̀rọ. Ìgbà táwọn yẹn tún ṣe tán, ẹ tún move sí ìdí ọlọ́pàá army àbí ìyẹn náà tún bẹ̀rẹ̀ títí ẹ náà. Ìgbà tẹ́ ẹ̀ tún succeed, ẹ tún move sí Perkins padà. So it's just like a tray of something. Ẹ kàn ń ṣe nǹkan, fingerprint yẹn everywhere. Will you just stop all this madness? Because kò favour yín from day one. Ẹ kàn ń deviate, ẹ kàn ń ṣe bí chameleon, ẹ kàn ń ṣe bí nǹkan tí ara yín gbóná. I don't really get it.
Lẹ́ńchì wọ́n ti wò ó pé tí tólógun ò bá mu, olóògùn á mu, tólóògùn ò bá mu, amúgbó lè mu.
Lẹ́ńtì kẹ́rì lẹ́ńtì ẹ̀ ò bẹ́ ṣe tún bẹ́ èmi fẹ́, mo fẹ́ get nǹkan kan right, mo fẹ́ get it right, bóyá mo dẹ̀ right pẹ̀lú suggestion mi lọ́jọ́ nǹkan. Ṣé ẹ̀ ń try láti jẹ́ kí n máa mọ̀ wípé Perkins ń drag yín on defence of Lagata? Is that what he's doing?
Yeah, that what he's doing.
No wonder, cause ìgbà tó ṣépè yẹn tán lọ́jọ́ yẹn, ìgbà tó ṣépè yẹn tán lọ́jọ́ yẹn, mo wá kọ sí comment section pé gbogbo ẹ̀yin tẹ̀ ń support Lagata, ọmọ yín náà máa rí mo ṣáà ní same to you.
Nǹkan tó ń ṣe nìyẹn náà.
Ẹ káàbọ̀.
Ṣebí Perkins ló bú Làgàtà ń sìn.
Bó ṣe bínú nìyẹn, ló bá ní ẹ kọ́ block mi.
Ṣebí Perkins ló bú Làgàtà ń sìn pé kò ní.
No, mo wá ní That means wípé I was right that night, that day, níjọ́ yẹn tó ń sọ̀rọ̀ ẹ̀. Mo wá kọ sí comment section pé okay, same to gbogbo ẹ̀yin tẹ́ ń support Làgàtà náà. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní para nìyẹn. Ẹni tó wà lókè náà wá ní kó block mi pé kílẹ̀ tí wàá ṣe ṣépè fún ọmọ àwọn ẹni tó support Làgàtà.
No, sir.
Àwọn ọmọ wa fẹ́ send request pé ṣe ẹ gbọ́, kí ló dé tẹ́yìn ṣe stop Perkins ìgbà tó sọ tó ṣe tó sọ̀rọ̀ yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìpìtẹ̀pẹ̀ yẹn tó ṣe ṣe ṣe.
I want to
Ìgbà tẹ́mi wá ṣe same to you padà ní comment section wa ní bọ̀ kò gbé mi sókè lọ́jọ́ yẹn. That means pé I was right. Then it is a fight that I can fight now. Ẹ ó ti dà, kò sí wàhálà, kó bring it on.
Adúkẹ́, Adúkẹ́, ìjà Làgàtà yìí ní ń gbè. Forget, ìjà Làgàtà ló ń gbè, whereas ó dẹ̀ gọ̀.
Ó máa lose. Ah, ah.
Yóò lose because mi ò ní anything tó ní against ẹni tó fẹ́ bá jà.
That webs inside that in TikTok.
They need to carry him straight away.
Ẹ ló ẹ jọ̀ọ́, bá mi mute lẹ́ńchì náà.
Ẹ mute.
Ẹ kọ́kọ́ kọ́kọ́ bí akẹ́kọ̀ọ́ ọkọ̀ yọ lẹ́ńchì kúrò ń bẹ̀ náà.
Ẹ Ṣe rí lásìkò yìí, ọ̀rọ̀ ẹnu kọ́, ẹ jẹ́ ká máa fẹ́ nìkọ̀ọ̀kan jófin. Èyí tí wọ́n bá ti ń gbé, tó bá ti ń gba lẹ́tà, ara ẹ̀ máa máa balẹ̀. Tí wọ́n bá ti ń gbé wọn, tó bá ti lè sọ nǹkan tí ò dáa tó dẹ̀ evidence, ẹ lọ gbé, ẹ lọ gbé. Tí wọ́n bá ti ń gbé, tí wọ́n ti ń gbé gbogbo wọn, ara wọn máa máa balẹ̀. Ṣe get now? Ìwọ ń sọ, mo sọ pé wọ́n parọ́ mọ́ ẹni ó wà ní bíbáyìí lọ́jọ́ tí mo sọ̀rọ̀ yẹn. Ó tún comment pé òun, mo ní yes, mo ní wọ́n sọ wípé ìwọ ló sọ wípé dídìdù ní ẹ̀gbọ́n nurse. Ó wà ní live mo comment. Ẹ̀wọ̀n pé ó lọ lọ́jọ́ yẹn, ọjọ́ kejì ó lọ sí live ni, ah, bíntín máa bọ̀, máa bọ̀, wọ́n send live ẹ sí mi, ó tag mi, ó sọ wípé wọ́n ní kinní kan. Mo gbà sórí ọmọ yìí pé sáà sì ṣe pé nǹkan ti ń ṣe ọmọ yìí. Ìwọ gangan wà ní live mi lọ́jọ́ yẹn àná nà. Mo á ṣẹ̀ṣẹ̀ rí gbà.
Kí Lẹ́ńchì kan co-host pẹ̀lú ẹ̀. Ah, kémi náà wá lọ kó èmi tí ń ṣọ́ Perkins sí bá ìjọ tó bá ti host báyìí, èmi náà máa host. Mi ìfẹ́ mọ ibi tí mo wà, máa host bẹ́ẹ̀ ni màá dẹ̀ co-host pẹ̀lú ẹ̀, cause I really want to, cause mo send request lọ́jọ́ yẹn, kò gbé mi sókè. Mo really fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, bó ó ní tó bá èmi, ah, oh my God, kò tiẹ̀ gbọ́dọ̀ jórúkọ tẹ̀. Ah, why tí Perkins ò tiẹ̀ ṣe máa kó máa drag èmi báyìí ṣá? Kájọ a máa kájọ bá a máa jọ go in the month.
Àdùkẹ́ Àdùkẹ́ Wàá rí wípé ibẹ̀ rẹ̀ ti rí wípé àwọn gangan ni wọ́n ń gang fight káàkiri.
Eh?
Àwọn ni wọ́n ń wá ẹni tó máa join wọn láti drag èèyàn. Ó kèé sì kí Perkins jáde kó sọ nǹkan tí Lẹ́ǹtì ṣe, kò lè rí nǹkan kan sọ.
Kó tiẹ̀ play every, kó tiẹ̀ kàn play, kó tiẹ̀ bá tó bá tiẹ̀ jẹ́ pé live streaming náà ló tiẹ̀ fẹ́ kó kàn tiẹ̀ bó tiẹ̀ jẹ́ audio gan, Kó tiẹ̀ gbé jáde, kó bá ṣe tó bá jẹ́ nǹkan tó ṣe lọ́jọ́ yẹn nìyẹn, mi ò tiẹ̀ ní para bọ́ kó gbé nǹkan kan jáde, ó kàn dẹ̀ ń ṣépè, ó dẹ̀ ń ṣépè tó pọ̀ tó pọ̀ tó
Tí ò bá tiẹ̀ ṣe kó jẹ́ pé bóyá chat lásán ni o tó rẹ̀ jẹ́ ká rí.
Ẹ jọ̀ọ́, kó gbé tèmi náà jáde o, kó gbé evidence tèmi náà jáde tó fi threat
pọ̀ báyẹn. Ó ní tẹ̀yìn bá dá
Ìyẹn tó fi mú
mi dá o.
sí no, ó ní tẹ̀yìn bá
He has to bring it out.
Adùkẹ́, Adùkẹ́, Sister Àríkẹ́, ìyẹn tó fi mú ti yín mọ́ ẹ ti mọ̀ wípé wọ́n ránṣẹ́ tó ń jẹ ni.
I know where it's I know.
Ó tún pe Ó tún pe àǹtí Àríkẹ́ lọ́jọ́ yẹn.
Mo mọ bí ọ̀rọ̀ yẹn ti wá. I know.
Sister Àríkẹ́, ó tún ṣe báyìí jẹ́ kọ́kọ́ pé Àríkẹ́ náà, ó dẹ̀ gbé fóònù kejì, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé, ó dẹ̀ mute bẹ́ẹ̀ ní pópè yín tó tọ́ pẹ̀jọ sọ̀rọ̀ lórí WhatsApp wá padà.
Yes. Níbo ló pè? Níbo ni?
Wàláì, bó ṣe ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Wàláì, tí wọ́n parọ́ gbogbo ẹ̀.
Kò sí bó ṣe lè pè mí tó yẹ pé báwo lè fẹ́ pè mí tó lè fẹ́ wọlé.
The fact is wípé you are not on that live stream.
No be juju be that.
Ó kàn ń sọ̀rọ̀ ló kàn ń sọ̀rọ̀ ló kàn dẹ̀ mú Àríkẹ́, orúkọ Àríkẹ́ wọlé ni. Ah, Àríkẹ́, jẹ́ ń sọ nǹkan fún ẹ o, ẹ mọ ibi tó máa mọ wọn ara ẹ o, tó bá lọ bá wọn wá. Ah, díẹ̀ díẹ̀ kọ́kọ́ pè ná, kí n kọ́kọ́ kìlọ̀ fún ná. Mo ní àà, ṣé ẹ dúró ná ṣáà ó wá yà mí lẹ́nu pé how can you be
Láì ṣẹ́ láì rò ó kàn dé mí sọ́wọ́ ṣá.
Ah, it's not his fault.
Ṣáàríkẹ́ náà ló dẹ̀ ó dẹ̀ gbé fóònù lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò kí ń ṣe fault ẹ̀, kò kí ń ṣe fault ẹ̀, but me but èmi o, but I will not say anything.
Mo wá lanú lẹ̀ pé ṣáwọn people yìí tó ti wọ́ra wọn lọ́wọ́ Pẹ́kì, má dàbẹ́ ni pé mò ń jánu.
Mi ní sọ anything jáde.
There's no
I will not talk.
Jẹ́ kán dá account yẹn padà.
Mi ní sọ kankan.
There's no point.
Gbogbo ẹ̀ ló máa pé wọ́n ti suspend very wicked lady, ẹ jẹ́ kán gbé wá pa.
There's no point.
Kò sí nǹkan tó yí sẹ́rí.
Àwọn tí ẹ ní time láti máa bá drag because ó kéré láti máa bá drag, ó kéré.
Ọ̀rọ̀ Perkins yẹ kó jọ yín lójú.
Ẹ tẹ gba ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀sẹ̀gbẹ́ kan, ó kéré láti máa bá drag.
Ọmọ tó ti ń nà yẹ ẹ̀, ọmọ tó ń nà yẹ ẹ̀ sóun lẹ́fẹ̀ẹ́ mọ bá sọ.
Wá mú evidence mi jáde, èmi ló wọ̀n mi.
Ẹ nà á, ọmọ tó ń nà yẹ ẹ̀, ta ni ò lè sọ̀rọ̀ sí? Ẹ ti mọ̀ yín pé òwúlẹ̀ ti parun already. Kéèyàn mọ̀ wulẹ̀ ṣépè fún, kéèyàn mọ̀ sẹ̀yìn kan fún, ó wulẹ̀ ti parun. Ní tó ti mú tó ti lè nà yẹ ẹ̀, ó ti ṣépè fún rẹ̀. Kò nídìí kéèyàn ẹ sá ọ̀rá filẹ̀. Tí ó jẹ́ pé sáà mọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ àkàndálé, ó lo fake account, ó lò wá bíbá ìjẹ́ yẹn títí stop this, stop. Èwo rádaràda, gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátá látòkè délẹ̀ ìní ibẹ̀ ń bíbá yìí tó ń bẹ lọ́wọ́ mi bọ́, mi ò ní ìdí ẹ̀ torí pé mo rí pé nínú gbogbo èèyàn tí mo mọ̀ ní orí Justice for Mohbad yìí, àwọn méjì ni wọ́n dùn fọpọlọ wọn ṣeré jù, wọ́n dùn control tó ṣe pé bó ṣe wà bó ẹsẹ̀ ló ń bú mi. Ọlọ́run bá yọ tí n bá pè láàárọ̀ láyé pé Perkins jọ ń torí Ọlọ́run, ẹnìkan send owó kan sí mi, ìwé kí n fún ẹ, ẹ̀ adẹ̀fẹ́ ṣe nǹkan báyìí, fẹ́ ṣe nǹkan báyìí ni o, á ti dọ̀rẹ́ straight away, á ti dọ̀rẹ́. Sírò àwọn báyẹn tó jẹ́ pé n tí wọ́n fẹ́ jẹ òun ni wọ́n ń wá, kò sí nǹkan tí wọn ò lè ṣe láti lè fi báyàn jà. Kò sí nǹkan kan tí wọn ò lè ṣe láti báyàn jà. Àbárífà lẹ́ pè yí pé àrífà nǹkan nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí wá ṣe, ojú ẹsẹ̀ tó bá ti lè lọ́rọ̀ owó nú, ó ti lọ, wọ́n sáré sí.
Ẹ drop mi, ẹ drop mi, ẹ drop, ẹ drop.
Ok. Àbí ṣé ẹni tó sọ wípé à nítorí concert tí mo fẹ́ ṣe o, ìní àwọn Lagata team náà fi reach out, náà reach out sí mi o, ìní ló jẹ́ kí n máa support wọn. Ẹ gbọ́rú statement yẹn. Wọ́n reach out sí mi pé àwọn ó support mi, àwọn máa help mi lórí concert tí mo fẹ́ ṣe, ìní ló jẹ́ kí n máa support wọn. Ẹ gbọ́rú statement yẹn lẹ́nu ẹni tó pera ẹ̀ ní ológun, which means pé tí àwọn ọ̀tá Nàìjíríà bá wá bá ẹ wípé gba owó ni a fẹ́ kógun ja Nàìjíríà, fún wa lọ́nà, wá fún wọn lọ́nà, wá fún wọn lọ́nà, nítorí lè mú ẹ sọ́rù láńgbèjì yẹn jáde fúnra ẹ.
Àwọn aláàbò wa.
Àwọn aláàbò, bó tẹ̀ jẹ́ pé ó tẹ̀ jẹ́ pé kì í ṣe aláàbò, security ni ẹ ṣáàjẹ́ dàlẹ́.
Tó ń dáàbò bò wá.
Àti Àdìkẹ́ send request padà ní sẹ́ńgbẹ́ sókè yìí. Ẹ wúrò nǹkan yẹn. Now ẹnìkan tó tún ti rẹ́ ẹ̀pọ̀ ẹ̀ rí ìyẹn Sakuma, many things Sakuma ti ṣe fún bọ̀bọ̀ yìí, many things, nítorí pé o tún message yẹn pé kàn fún ẹ lówó, wọ́n ní à àwọn ti rí gbogbo àwọn tó ṣoore fún ẹ, because that's the meaning of that chat. Fúnra ẹ náà ló cast ẹ, fúnra ẹ náà ló gbé jáde, káwọn dẹ̀ wá má kó má jẹ́ ipò pé o nǹkan tí o ṣe fáwọn tó kù yìí náà wá padà ṣe fẹ́mi náà, mi ò lè help ẹ. O tún gbé chat yẹn jáde. Tó bá jẹ́ pé o lọ́pọlọ, ó gbé pé òun ṣe nítorí owó ni. Gbogbo nǹkan tó ń ṣe, òun ṣe nítorí kó lè bá àmọ́ réèyàn fún ẹ lówó ni. Tó o bá ti á gbowó lọ́wọ́ wọn tán, wàá tún padà bú wọn lọ́la. Àwọn tó dẹ̀ ń fún ẹ lówó lélẹ̀, wọn ò fún ẹ nítorí nǹkan kan, nítorí ìfẹ́ ni wọ́n fi ń fún ẹ lówó náà. Wàhálà ni wọ́n ń ṣe, inú òtútù ni wọ́n ti ń ṣiṣẹ́. Ìgbà míì wó wà tí wàá mọ hanrun, à ń lè wà night. Wọ́n wá lanu gbàgà, ẹ̀ ń bú àwọn olóore yín, Ẹ lè rà láàánú mọ́. Ìyẹn ò kí ń ṣépè, ẹ ti gbéra yín ṣépè already. Náà tẹ́ abẹ́ mọ́ bá sọ̀rọ̀ nìyẹn. Ọmọdé ò ní Perkins, ọmọjọ́ wo ni?
Ọmọ tó jẹ́ wípé ọmọ ò ráre, tó jẹ́ wípé gbogbo owó tó ní ilé ayé ẹ̀ kólóòsì àti ọmọ tó jẹ́ pé fàkùfà ló ń fà kiri àdúgbò.
Àti kó sùn tẹ̀.
Ọmọ tó ń bí
Lẹ́ńchì, báwo ni ṣe wà?
Perkins wà ló béèrè tó bẹ̀. Wà ló béèrè tó bẹ̀.
Àdùkẹ́ ọ̀kìn. Alona.
Alẹ́ bá mi báwo ni dé yín?
Mo máa gbọ́ Mo máa gbọ́ voice ẹ lénìí lónìí. Ah, I was so impressed. Ó ń sọ̀rọ̀ orí kíní ló máa ń jókòó sí. Comment godfather nìyẹn. I was Lona, I was happy to hear your voice today. Nǹkan tí mo yẹ wá sókè, mo wà surprise o nígbà tí bí ti ń sọ pé fake soldier yẹn ó gbé conversation èmi àti ẹ̀ jáde. I was worried that, ah, báwo ni Bíntín ṣe mọ̀? So fúnra rẹ̀ ló tún gbé conversation. That means pé kò tiẹ̀ lójú tì. Ẹ adúlù nǹkan tí Lẹ́ǹtì ṣe fún ẹ. Èmi tó yẹ pé kí ni mo ṣe? And you did all that to him, and you now want me to support you. What kind of nonsense is that? I don't even think the guy has ráìpa bẹ̀rẹ̀ sójà yẹn ti kó. Why would I be so stupid to give you more money or help you get connection in the entertainment business? Nǹkan kan tó fún mi, mo ti fẹ́ pe àwọn àbúrò mi ẹ̀. Mo kàn wó pé o ò fẹ́ wàhálà J4M jàre tí mo tiẹ̀ mọ̀ pé ó yìí ń lọ báyìí. And these are top-notch entertainment people. It was last minute, bóyá pressure mi tó. And I'm very, very glad that I didn't make that mistake. Because how can you do that? And after you saw it, ó tẹ̀ kó ní remorse, kó tẹ̀ ra kó dà pé, ah, bàbá yìí ti first born mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. My first born is 38, so mo lè bí ẹ lọ́mọ. Ah, pé ah, bàbá yìí ti ká mi ò jẹ́ simmer down. You didn't. You now went. Wọ́n ló ń sọ fún mi pé ó drag níjọ́ kejì ìjọ ẹ̀, mo kàn wọ́n pé drag me for what? The guy is very unfortunate fellow, and I regretted the money I gave him. I regretted it. Very unfortunate fellow. But it is well. Wàhálà tiẹ̀ ni. I was just surprised. That's why I came up. Yeah. So ó tún disgrace ara ẹ̀, ó tún gbé, ah, wọ́n ti gun lábẹ́rẹ́ àmì tí wọ́n bá ti gun kò tẹ̀. Ìgbà téèyàn ti ṣe nǹkan mẹ́rin fún Lẹ́ńjì, fúnra rẹ̀ ló wá sọ̀rọ̀ Lẹ́ńjì fún mi. Kò from nowhere. Mo dẹ̀ wá rí i pé ó fi gbowó lọ́wọ́ mi. Pé ah, Lẹ́ńjì did it, Lẹ́ńjì did that, he's so grateful. Ní kan kí n bá ah, mo dẹ̀ wọ́n pé ah, kémi náà má di agbára nù, jẹ́ kémi náà contribute, and I did the contribution, and you now came to me after tó ti mo kàn tiẹ̀ mo ń ṣeré lórí black strip ni. Mo kàn mo dẹ̀ ah, even mo believe pé níjọ́ tí ó wá tí mo wá sórí TikTok padà tí mo wà lórí ẹ̀ kí náà ti ń pè é, orí àpápá, mo mọ̀ pé ọkàn mi sọ pé after ni òun, this was after 10, pé ó fẹ́ wá sọ nonsense ni. Ìgbà tó rí pé mo ò drag ẹnì kankan, mo ò dẹ̀ mention ẹnì kankan, ó kàn ra drop down ni. Kò pẹ́ mo rí i tó ń support àwọn ẹranko ṣaléwá káàkiri. Wọ́n á wò pé ah, ó láti jẹ́ pé nǹkan tó wá ṣe nìyẹn, because èmi mo kọ́ bọ́ sókè no, Àdùkẹ́ ló kọ́ bọ́ sókè, and I came after that. Àdùkẹ́ was lókè, mo dẹ̀ rí tó ti bẹ́ wá, ó wá ń dúró, èmi kàn ń sọ̀rọ̀ tèmi lọ àti kí lórúkọ this lady, Àdùkẹ́ rán mi létí, and and no, God forbid.
Isabella
Àdùkẹ́, kí lórúkọ lady tó wá yẹn tàjọ wà tó ń béèrè, tó fi ń béèrè anyway, it doesn't matter. And I was worried, ah, kí ló dé tó kò òun ò béèrè question kan. Other people came up and asked me question, but I didn't want to mention any name, and I did my best not to mention any name. But in retrospect, I now see that, ah, ó dà pé bọ̀bọ̀ yìí, after tí ó ṣe gbogbo nǹkan tó ṣe pé ah, Ó dà pọ́n ràn sí rẹ̀ ní kan ràn sí mi. Because I'm too high to even contemplate on dragging such a fool, because you must be a real fool. Fúnra rẹ̀ ló sọ pé Lenchi spend about 2 million on you. 2 million. Owó tí mo fún ẹ is less than 10% of what Lenchi gave you. And you still find in your heart to drag the poor guy. For what? Ah, kò lè rà láàánú mọ́, kì í ṣe pé o. But Lenchi, my advice to you is that all these people that are, I will say, you always say you do that, but you never have the time. But I understand. Mi gan tí mo ti wà ní semi retirement yìí, mo ò tí ì ní time láti ṣe many things tí mo fẹ́ ṣe. But if you can, on your platform, bó ṣe máa ń play music fún wa yẹn, just be posting their nonsense, either by voice note or by screenshot. Just be posting it and be playing music on it. Let people read. Ibi tí tó bá fẹ́ jẹ́ kán gbọ́ voice, you play the voice, ò ní play music. Just let people come there. So, I'm sure there are a lot of these people who have really messed up. And you have them. I don't know why you keep, wọ́n rántí kan tó ń gbowó lọ́wọ́ ẹni tí ò lówó, jẹ́ pé èèyàn ò mọ bóyá máa sanwó rent ẹ̀ tó ti gba about how much? About $4,000.
Dollars.
You mentioned it, yes. Now, so let's don't even. If I were you, I won't talk much on. They are too beneath you. They are too beneath. Just let people be the judge. Because when I start my own, that's what I'm going to do. I'm going to post everything. They are too beneath me to be even going to a platform to defend myself. For what? For what? Ọ̀ṣọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan kò dẹ̀ bẹ̀rù. So it's not their
Ṣé mo star
Ara nǹkan tẹ́ ẹ sọ leléyìí o, ẹ jẹ́ kí n sáré ṣe lè tọ́lọ́run bá jẹ́ kí ó hàn dáadáa, torí àwọn ò ní sọ̀rọ̀ ká má mẹ́rìí wá.
Lẹ́tì. Jẹ́ kí lẹ́yìn sọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀.
Ẹ wò Ah, ok, ẹ jẹ́ kí ṣe é rí báyìí, kí nìyẹn ò jẹ́ kó sùn. Ìgbà tí ó bẹ̀bẹ̀ yìí pé òun ò rà sọ.
Anyway, Lenchi, that's my advice.
Ok, lẹ́yìn tí ẹ sọ̀rọ̀.
Binti, Binti, you can screenshot it and use as green screen now.
Lọ́nà, hold on. Lọ́nà, hold on.
You screenshot go see green screen.
No, Bíntín ò ní ìdí ẹ̀, ò ní ìdí ẹ̀, má worry, iṣẹ́ ń lọ lọ́wọ́, iṣẹ́ ń lọ lábẹ́. Ah, iṣẹ́ gidi ń lọ lábẹ́. Ẹni tó bá dìfẹ́ mi, ó máa don, please, please, ẹni tó bá tó, èmi ò wicked o, but wọ́n ti tẹ̀ mí mọ́lẹ̀. Tẹ́ bá ti ń gbọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pé Lẹ́ǹtì wicked, ẹ wo gbogbo àwọn nǹkan táwọn people ti ń ṣe, ẹ wo nǹkan tó ti ń ṣe bọ̀.
That's why I say don't even, you all these people, you don't, they are too beneath you. Just be posting it. You have your phone now, you have your platform. Sometimes you don't say a word and you just let their actions speak for themselves. Post their WhatsApp, post their accounts, post their voice notes, irú tí bí ti ṣe ń sìn, without saying anything, and you be repeating it until you want to come on the air and you are enjoying yourself. Aduke, Aduke does it.
Yeah,
Go and learn. I'm learning from Aduke so that when I start, how you be playing.
I, Sakuma is just a shame that pé àgbàlá ẹ ṣé àgbàlagbà ń fẹ́ pè ní ọ̀ òpònú, ó ń control àwọn ọmọ inú ẹ̀, àwọn ọmọ tó yẹ kó máa tú, kó máa ginger, kó máa fún wọn future. Ìwà gáràjì yẹn ló ń gbé sínú gbogbo wọn, ìwà gáràjì.
Then I, I wish you take a leaf from me and start acting that way.
It's
You are not in their Start acting
Sakuma, if you remember, if you remember 2023, we play music, we enjoy ourselves. I dedicate my time for everybody to
Even early 2024, before you took your
2024. A dẹ̀ gbádùn ara wa gan until this person start sabotaging the page. But mi ò bínú, mo sì ń ṣe tèmi lọ. Like Tupac, you copy my step, but I don't give any shit about anything.
But at the same time, Mohbad will get justice, but justice will finish. Justice for Mohbad will finish. Kí wọ́n á rí ibi tí gbogbo yín máa kóra yín lọ. Ẹ máa burn ní bridge o, ẹ máa burn ẹ̀. Ṣé àwọn tó ń tì yín gọ́gọ́gọ́ yẹn? Ẹ mo máa ń sọ òwe mi. Ìjọ́ tí òjò bá rọ̀, you have to make friend with a sailors or something like that. Àwọn tó máa ń tó ní boat yẹn, make friends with them. Ìjọ́ tójò bá rọ̀, boat yẹn ló máa fi gbé yín kọjá, ló máa fi gbé yín sọdá. Kẹ́ wá máa bá ẹni tó ní boat jà. Ìjọ́ tójò bá rọ̀, á fi yín lẹ̀ kẹ́ drown. Nǹkan tí màá dẹ̀ ṣe fún gbogbo yín nìyẹn. Ẹ tí mọ̀ kankan. Ah ah.
It is well.
When you guys start hearing from me, I'm not a wicked person o, but ẹ ti tọwọ́ bọ̀ mí lẹ́nu. Tí wọ́n mọ̀rọ̀ ń sọ ni.
Anyway, my Lenchi, nice talking to you.
Bàbá nìyẹn.
Mo wà sálẹ̀ nígbà.
Yeah, thank you so much. I really appreciate. So, wicked lady. So wicked lady.
Tí ń bá bẹ̀rẹ̀ wàhálà mi, agbára yín ò ní kà á mọ́.
Ẹ ṣó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, I don't really care about anything, honestly. Sórí àfi pé bóyá wọ́n ní lẹ́ǹtì lọ gba owó lọ́wọ́ Ẹlẹ́gùṣí o, ọ̀bẹ àwọn lẹ́ǹtì lọ gba owó lọ́dọ̀ ìyá Ìyábọ̀. Sórí àwọn tó ń ṣe gbogbo kíní yẹn, nǹkan táwọn ń ṣe làwọn fi ń ṣe àpèjúwe sọ́dọ̀ mi pé báwo ló ṣe ń ṣe, and to the extent ẹ tún rán eku sí mi, ah, ìyẹn ó máa ó fat ó kọ ó kù díẹ̀ káàtó. But ṣé wàá rí oró tẹ wá gbìn sí mi nínú, òun lèmi á fi oró yẹn lèmi á fi dá padà fún yín. Oró yẹn ó máa fi dá padà fún yín, because I'm not gonna take it lightly anymore. Kí ló ń ṣe wọ bọ̀bọ̀ yìí ná? Ó fẹ́ sọ̀rọ̀ látọjọ́, fẹ́ sọ̀rọ̀ látọjọ́, fẹ́ sọ̀rọ̀ látọjọ́ yìí, láì ṣẹ́, láì rù ẹ́, ìwọ ló ń gbà lọ́wọ́ mi. Tó bá pè mí, màá dẹ́ lóhùn. Ó wá fún ẹ ní token, ó wá ní kó máa fi drag mi. Ó lè drag mi tán, because mo ní pé tó o bá gba 5 million láti drag mi, kò ní dá fún gbogbo yín. Tẹ́ ẹ̀ bá gba 5 million to drag me, even 1 million láti drag me, because nǹkan tẹ́ máa lose ó máa pọ̀. Ẹ máa san owó, ẹ máa bá mi record ẹ o, anywhere, ẹ máa bá mi jù ú. Tí má tún wá pile it up, tèmi máa ju, ó máa ju tẹlómi lọ, because mi ò wá sọ pé kí ló ṣe fún ẹ, mi ò kú ṣe nǹkan kan fún ẹ. Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá pamọ́ mi yẹn, ah, ẹ máa tún sọ o, ẹ máa tún sọ. Jẹ́jẹ́ mi mo jókòó, ẹ ń gbèjà Làgàtà. Ẹ dàgbà ẹ̀mọ̀ kan tí Làgàtà ṣe ni, ó dàgbà ẹ̀mọ̀ kan tí Làgàtà ṣe ní justice yìí. Ìjà tí mo yẹ pé mo tẹ̀ ń bàjà, òun ló ń bá mi jà, òun ló ń bá mi jà. Kò ní pé ó ń bá mi jà, ó ló ń bà mí jẹ́. You are spreading me for people and I don't understand it. Boy kan wà bí ó wà lórí TikTok yìí, máa bẹ bọ̀bọ̀ yẹn kókó bá mi send gbogbo chat yìí Làgàtà wá. Bí Làgàtà ṣe bó ṣe ń bà mí jẹ́, kí ló ń sọ gan náà? Why is it injustice? Anti-justice ni? Why? Kí ló fàfà gbogbo yẹn? You have your platform, you decide to be go and be doing anti-just kí ló ń pe kí ni, adult class. You decide, kò sẹ́ni tó bẹ́ẹ̀ já sí. Why is it that everything I've been doing from day one, o ní problem pẹ̀lú ẹ̀? And I regretted the day I met you. I regretted that day and I cursed that day. I shouldn't have called láti pè é pé kó máa bọ̀. Kò yẹ kí n gbé phone call yẹn. Àtijọ́ tí mo ti rí pé bọ̀bọ̀ yìí pé tó ti fi picture bàbá Mohbad hàn mí báyìí, mo ti ní bọ̀bọ̀ yìí 419 ni bọ̀bọ̀ yìí. No, no, ó wá ń try láti pè mí, pè mí, pè mí láti record mi. Ó pè mí 9 o'clock láàárọ̀. Ah, ah, ẹni tó ń lọ bí iṣẹ́, ó pè mí wá dé. Ok, ìgbà tó mọ̀ pé mo ti wá fún ẹ lésì, you will call me back in the evening. Ah, ọ̀gbẹ́ni, ó wá sọ pé ò sí, ò mọ ẹni tó ń pè ní legal team. So torí àwọn legal team yẹn bá pé, orí gbogbo yín tó bá pé, ó yẹ kó sọ fún yín pé ó yẹ kí gbogbo yín wà níbi iṣẹ́, ọ̀kẹ́ wà night duty, kẹ́ máa sùn, kẹ́ máa rest. Ó yẹ kí gbogbo yín wà ní one or two things kẹ́ máa ṣe kínní. At the end of the day, ó wá ń pè mí kí wọ́n máa engage ẹ, ó fẹ́ record mi, mi ò dẹ̀ fún relevance. Inú kan tó bí ẹnu nìyẹn. Ó wá ní pa kan ló ń bí ẹnu.
Pa kọ́ ló bí ẹnu, is the way I answered you ló bí ẹnu. Nǹkan tó bí ẹnu nìyẹn, because I didn't, mi ò fún ẹ, mi ò fẹ́ fún ẹ lóhùn mi, because I know you are coming to record. Oh, they get record yẹn, òun ló ń dùn ẹ́. O get record yẹn.
Aláìníṣẹ́ ló máa ń jí pèèyàn káàkiri.
Ah, ó dẹ̀ jí pé mi láàárọ̀.
Ká ló níṣẹ́ lọ́wọ́ ni, ká ló níṣẹ́ lọ́wọ́ ni, á ti gba ibi iṣẹ́ tiẹ̀ lọ.
Á ti lọ bí iṣẹ́ ẹ̀.
Ṣáráyà àti máa pè é ẹni tó níyàn, ṣé bíntí tó níyàn tó ní customer tá lọ dá lóhùn ní ṣọ́ọ̀bù, àbí tó níṣẹ́ tó fẹ́ lọ ṣe, ṣé òun ni ó mọ̀ pè yín láàárọ̀ kùtùkùtù pé ẹ wá ṣe kékeré báyìí báyìí ló ń ṣẹlẹ̀, ká sọ̀rọ̀ nǹkan báyìí báyìí? At least if you want to have such discussion, wàá mọ̀ pé ó máa dọwọ́ ìrọ̀lẹ́, àbí?
Àbí wàá text mi pé, "Lẹ́yìn, what are you doing o?
I don't understand.
Kí ló ń ṣe o?"
Or you text.
Mo fẹ́ béèrè nọ́ọ̀sì o, mo fẹ́ béèrè nọ́ọ̀sì tó lè mọ̀ pé nọ́ọ̀sì ló ń sign.
Or you text.
Ẹni tó jẹ́ pàdí ẹ, tó tún jẹ́ pàdí ẹ, tó jẹ́ pàdí ẹ, tó tún jẹ́ pàdí Arífá, tó tún bá Arífá ṣe gbogbo legal work ẹ, ó sọ fún ẹ pé nọ́ọ̀sì ò sọnù, but wọ́n ń sọ fún pé o fẹ́ drag lẹ́ǹtì ni. Ìyẹn tó ń sọ fún ẹ pé má ṣe kinní yìí o, ò ní ìdí ẹ̀ o, nítorí pé anywhere tó bá ti dárúkọ, tó bá dárúkọ nurse, ó gbúdọ̀ dárúkọ lẹ́ǹtì. Ìyẹn dẹ̀ ń sọ fún ẹ pé o ò ní ìdí ẹ̀. Why do you want to be setting this guy for dragging? Ṣebí mi mo jẹ́ legal person, òun béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ó mọ̀ pé ọmọ yìí wà bíbà Làgàtà. Ó ní wọ́n sọ fún pé nọ́ọ̀sì wà ń bẹ̀ o, wọ́n sọ fún o. Ẹni tó jẹ́ legal person, Arífá, ó ń pe Làgàtà, ó ní nọ́ọ̀sì, tó bá fẹ́ rí nọ́ọ̀sì, nọ́ọ̀sì wà bíbà. Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Fi bọ̀bọ̀ ìlọrun lẹ̀, àbí kí n máa bẹ̀rẹ̀ sí máa sọ gbogbo ọ̀rọ̀ ni? Ó yẹ lọ sọ fún Làgàtà kó ṣọ́ ara ẹ̀. I don't like all these things. I don't, nǹkan téèyàn bá fi nǹkan sí mi lọ́wọ́, I don't like to go back and be saying nonsense.
Lenchi. Lenchi, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Sakuma sọ lẹ́ẹ̀kan ṣe ń pé mo ti bá yín sọ náà rí pé all these people, majority of them are beneath you. You don't need to give them much relevance. You don't need to give them much relevance.
This is crazy.
Just yeah, I understand it's crazy, fine. You don't need, but but
It's painful. I will not lie to you. I didn't owe anybody. I'm not owing anybody jack shit.
the only thing that you keep asking them is provide your evidence. Tó o bá dẹ̀ ní evidence, you can take it up on them.
I'm gonna do that.
Because o o lè máa parọ́ nǹkan, o lè máa parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ mi náà.
A máa pàdé gbogbo àwọn tó anywhere I see that record, mo máa bá wọn lọ máa play ẹ̀. Ṣẹlẹ̀ pé ṣèbí Naija ni a máa play ní station one by one. Ó yá, ṣèbí ó sọ pé tó o bá wá rí ẹ, ìjọ tó máa rí ẹ, ìjọ ẹ ní case ẹ, èmi àti ẹ máa bẹ̀rẹ̀. I'm telling you this honestly, mo fọlọ́n bá ṣẹlẹ̀. Àwọn tó wà ní UK tó ń bá ń kúrò lẹ̀, let me come and see what they want to do. Wàá san owó, ẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ́. Wàá san owó yẹn, ẹ̀mí à bọ́. Ṣèbó ní pé ó ya wèrè ni ẹni tó sọ bẹ́ẹ̀ pé wo ìjọ tó máa gbé ọ̀rọ̀ yẹn, tó ní pé ó jẹ̀bi, tó ní pé ó jẹ̀bi, tó ò lè mú evidence wá pé nǹkan tó ń sọ lẹ́nu, tó ò lè mú evidence wá, wàá sọ.
Well,
In fact, I promise you that tí n bá sọ̀rọ̀, wo, talk and do ni mi o. When I want to do something, I will do it. Honestly, trust me, I don't give any fuck. I don't give any shit. Tó bá ti bẹ̀rẹ̀ gbogbo nonsense yìí, I'm ready for it. Ah, ìwọ játijàti yìí, what kind of nonsense is this? Ah, ṣé justice ni gbogbo yín ṣe yẹn? Ṣé justice ni nǹkan táwọn eléyìí ń ṣe, àbí blackmail? You are blackmailing people. If we are not giving you, we are not giving you. Enough is enough. Ah, enough is enough. Àtijọ́ tí dídìdù ti block yẹn nìyí, òun ní gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ wò pé no, there's no way you can block somebody. Let me also block the person. Okay, òun lọ́kọ́ tó lọ unblock ẹ̀. Mo ní no, I'm blocking this person again because enough is enough. Ẹ wá nítorí pé èèyàn ò sọ̀rọ̀, because I'm not talking. My talking is because I was busy, torí pé mo busy. But nísìn, nǹkan tí mo ń ṣe yẹn, mo ti parí ẹ̀ o. I'm ready for fucking anybody. I don't really care. Ìjọba máa ká orúkọ mi mọ́ ẹnìkan lẹ́nu, òun náà ní like ẹ o. The person will not like it because wo ò gbéṣẹ́ rún ẹ, mi ò dẹ̀ rán ẹ ṣẹ́, mi ì dẹ̀ ṣiṣẹ́ sẹ́ lápò. I'm just doing my own stuff. Mo ń ṣe nǹkan tó tẹ́ mi lọ́rùn. Bọ́lọ̀ ṣe rán mi, òun ni mò ń ṣe. Bọ́lọ̀ ṣe rán mi. And if I have that mind to be doing it for you, that doesn't mean you now go and be looking for something to blackmail me torí pé òun gba 10 10,000 or ẹnìkan threatening ẹ, àbó yá wèrè ni. You will hear from me, don't worry. Ẹ bá mi record kìíní yẹn, ẹ bá mi jù wá. You will hear from me. Ó dà pé eléyìí tó ń sá káàkiri yẹn, You will hear from me. Kò sí èkó tó fẹ́ sá lọ, màá bẹ́ wọ́. Mo fẹ́ kó jáde o, wá fún mi lésì o. Èmi ò lè coerce pẹ̀lú ẹ o because you are not my mate. I'm not your mate. Àwọn mélòó lẹgbẹ́ ẹ? Who is your mate? Ah, ẹ wo eléyìí ná, ẹ máa gbà mí torí Ọlọ́run. Mo fẹ́ gbọ́ voice, mo fẹ́ gbọ́ ṣọ yẹn, ṣó ló bá mi play ẹ̀? Àbí kó send ẹ̀ sí mi.
Àdùkẹ́.
Má worry, máa pè é ẹ̀yẹn.
Ẹ jẹ́ kádùkẹ́ send ẹ̀ sí yín so that you can listen to it very well.
Bá lè play
Kí ni mo rà nígbà ẹ náà? Kí ni mo rà nígbà ẹ?
Well,
Ẹ nọ́ọ̀sì ò ṣe nọ́ọ̀sì. Ṣé ó ti wá fún yín justice báyìí?
Tá bá ń pè ẹ́ nísìnyí, ó máa ká mi lára, mi ì ní lè fún lépè bó ṣe yẹ kí n fún ẹ. Ẹ jẹ́ àjẹ́ ń ṣe ní time tó rọ̀ mí lọ́rùn tí wàá lè máa gé fún bó ṣe ń gé wá.
And that's better. That would be better.
That's good. No problem.
But tádùkẹ́ bá ti fẹ́ post ẹ̀, kó tag àwọn tó bá tọ́rọ̀ bá kàn. Kó tag àwọn tọ́rọ̀ bá kàn.
That's it. Ṣẹ́rí àkọ́kọ́ náà, ọ̀rọ̀ Perkins ò sí Perkins, wàláì, ọ̀rọ̀ rẹ̀ ò jọ èmi lójú. Ọlọ́run. Mi ò mọ ìjọ tèmi àti ọkọ máa kọ́kọ́ jà. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Àdùkẹ́ nígbà yẹn, mo ti gbàgbé. Mo wà lórí platform àwa ń live lọ́jọ́ náà ni. Ló bá dẹ̀ sáré wá. Ah! Ah! Ṣe rí ọmọ Àdùkẹ́ yẹn, ah! Òun máa fi èpè, òun máa fi fáṣọ ara rẹ̀ yá, òun máa fi èpè, òun máa fi ṣe kíní kan. Ọjọ́ náà àyà tí ní àbòdé lè dàrú ni. Ṣé àwọn bá yín ń jà mí báyìí ni? Kó sì kó mi báyìí jọ kó bá dáadáa kó n bí à ń sọ̀rọ̀ gidi lọ́wọ́ wa, ń sọ̀rọ̀ yìí pé ìwà àtàdùkẹ́ kí n ti wá pẹ̀lú Àdùkẹ́ kúrò dáadáa kó n bí. Àyà ti sá drop ẹ̀ lọ́jọ́ yẹn. Ní àpọ́jọ́ náà ló lọ sí live ló bẹ̀rẹ̀ sí ní drive.
Yeah, fine, sir. Fine, sir.
How are you, my brother?
Yeah, I'm fine, sir.
I was, in fact,
Bíntí ẹ mute lẹ́ ń ṣe.
I wish you would have been able to conference Joshua.
Yeah, I just conferenced him, so he has.
Anything tí ẹ bá tiẹ̀ fẹ́ ṣe lẹ́ńchì, ẹjọ́ máa jẹ́ secret.
Àbò tí ṣèbọn ní on the 20 kìíní kan lẹ́ ń lọ sí Canada. On the 1 la wà yìí, ṣóṣù yìí ni àbóṣù tó lọ kọ́ màá lọ tún fídíò yẹn wò, màá lọ confirm date yẹn.
Oṣù yìí ni. Oṣù yìí ni on the 25 on the 25, on the 25.
20 kìíní kan ti pé. Ok, màá máa ṣọ́ yín tẹ́ ẹ bá padà lọ Canada, wàá lo píṣù bàbá jẹ́ sí mi.
On the 25 mò ń lọ. Flight mi ó ti dúró ní mo kú tiẹ̀ ní kó tiẹ̀ post ibi tó tiẹ̀ ó ní òun ní visa mi lọ́wọ́, òun mọ airport ibi tí màá ti gbéra, òun ní passport lọ́wọ́. Mo ti ní kó post gbogbo ohun tó ní, kò tí ì rí post láti.
Ṣé immigration ni ológun ti ń ṣiṣẹ́ ni?
Coroner inquest. The very day the lawyer requested.
Ẹ̀ ń bọ̀, ok, wọ́n send kan sí mi.
I want to get things straight here. I was at the coroner inquest the very day the lawyer requested for the nurse to come around. And I was there when the magistrate said there is no need for the nurse to come for now. That when the pathologist and the autopsy results is released, they will come, the nurse will come to come and defend whatever she wants to defend. That is what was stated. There is no place spending name has been mentioned and the coroner. Not at all. Nobody talk about spending. The only place spending name is being mentioned was who are the people in the vehicle with Mohbad, who goes to the show with him, who comes back home with him. That is the only place the name of spending and co has been mentioned. But in terms of interrogation, no one talks about spending. Nobody talks about. The nurse was only being requested, and they ruled it out by saying they need to wait till every other thing is being released out. I want to get it straight.
Wẹ́ ṣe rí bọ̀bọ́ eléyìí, ọ̀rọ̀ rẹ̀ back and front ni. Fún rẹ̀ ló sọ̀rọ̀ lọ yí pé ah, ok o, n tó sọ ń sìn wọ́n ní kámẹ́ tí gbé lẹ́ẹ̀ nọ́ọ̀sì wa kámẹ́ tí ìwọ ló tún wá padà wá dàgbà àwọn kan yí pẹ̀ ń wá nọ́ọ̀sì lẹ́nu sọ̀rọ̀. Ó tún tó
Yeah, I'm under the let Officer.
Lẹ́yìn tí iṣẹ́ fẹ́ mẹ́ káwọn èèyàn máa gbọ́ nǹkan tẹ́ ń sọ ni.
Block, block, block.
Orí Perkins
Ẹ̀hẹ́n, ó better bẹ́ẹ̀ yẹn, bóyá kẹ́ kọ́kọ́ drop wọn náà. Tó bá drop wọn, ṣe máa gbọ́n padà.
Exactly, that is alima á gbé yín padà sókè ẹ bá ti padà sí tán.
Kò dẹ̀ lẹ́ ọmọ Perkins yẹn ò dẹ̀ lẹ́mìí o, kò lẹ́mìí o.
Ah, ẹni tó bá láì
Wàláì kò Tó bá jẹ́ ọmọ tó lẹ́mìí
well.
Máa jẹ́ kó lẹ́mìí o.
Àwọn tó Àwọn tó ránṣẹ́, ó láwọn èèyàn náà, ó lẹ́mìí, ó láwọn èèyàn.
Àwọn tó ránṣẹ́ náà lè gba béèlì ẹ̀.
Gbogbo wọn báyìí máa list orúkọ wọn báyìí báyìí báyìí, máa dẹ̀ máa wò ó ẹ̀rí bóyá jọ́ yẹn everybody máa hate me 'cause I máa go hard on them, máa dẹ̀ go hard on their ọmọ ni.
Àní Àdùkẹ́, èmi sì ń wá, I like this thing, I'm kàn tiẹ̀ post nǹkan kan pé nǹkan báyìí tí Lenchi ṣe, like mo sì ń wá kàn tiẹ̀, like wọ́n ní láti send ẹ̀ kí yẹn kan tiẹ̀ sọ pé ah, ó ṣe báyìí ni kàn print, kàn post àbí kàn sọ̀rọ̀ nípa nǹkan tó ṣe, it's fine.
Wàláì nǹkan tó ń dùn mí nínú ẹ̀ ni pé wọn ò tí ì gbé evidence kankan jáde fún wa débi tá a máa fi sọ pé ẹ̀hẹ́n àti rí evidence, àfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ẹ̀hẹ́n. Kò mú ṣé ó dragging ló ń drag yẹn, dragging tó ń drag Lenchi tí gbogbo àwọn platform máa sọ, àwọn bí àwọn Latisneh wọn sọ. Má worry, ni màá bẹ́ẹ̀ drag ẹ dáadáa. Àwọn Latisneh máa padà wọ́n máa padà gbé síwájú wọn.
Dragging tó dragging, anybody ò post ẹ̀, anybody ò post ẹ̀.
Tí ò tiẹ̀ wọ́n tiẹ̀ sọ káàkiri káàkiri, mi ì anybody tó tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, kò tiẹ̀ yé mi. Wá worry, èmi máa bẹ́ẹ̀ analyse ẹ̀ down pẹ̀lú evidence ni. Mo tiẹ̀ fẹ́ àní kàn tiẹ̀ tó àṣírí Lenchi yẹn, nǹkan tó ṣe gangan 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 gangan, bí wọn ṣe tí ì gbé jáde tó fi di òun gangan ló ń dùn mí. Mo ò like kó máa drag èèyàn, kó má máa mi ní kó má drag èèyàn, drag èèyàn, wàá analyse, wàá jẹ́ ká rí kókó kókó reason. Ẹhẹ́n, 'cause kò yẹ kó tí ì máa gbé gbogbo àwọn ọmọ ọlọ́mọ ṣépè láì tí mú un. Ok, irú èmi sì báyìí ò play anything tí màá fi ṣé máa kàn ṣàdédé lọ bá Lenchi, máa dé bẹ̀rẹ̀ sí ní ṣépè ẹ Perkins ní orí ẹ ó ní Perkins ní nǹkan tó ṣe ní Justice for Mohbad. Ṣé máa kàn ṣàdédé lọ máa bú Lenchi àbí máa kàn ṣàdédé lọ bá Dídìjú Dídìjú olórí burúkú ni ẹ, Perkins sọ wípé ó bá Justice for Mohbad jẹ́? Kò make sense lọ́dọ̀ tèmi. So ó dẹ̀ wá ń ṣépè wá ní ẹ gbogbo àwọn tó ń support wọn, tó ń defend wọn, kíní kan nìkan máa ṣe wọn. Ṣó ti fún mi l'evidence mi drag wọn ni? Jọ́ nítorí Ọlọ́run, evidence wà wá ò bóyá mo ní drag wọn.
Alóyún lẹ́pọ̀ Mr. Sorry.
Mo ò sí wàhálà jàre.
Ẹ máa gbọ́rọ̀ wèrè tá sọ bí o, ẹ gbọ́ o.
No, Binti no know about anything now.
I say Binti na small boy, he no know anything.
Everything wey Binti dey do, everything wey Binti dey do now, maybe because say they don promise am one or two. They don promise anybody anything before now.
20K.
One or two. They don promise anybody anything before.
Highest 50K.
Okay, Didi, you want to talk? Didi Juma. Let me continue.
No sell yourself o.
No, that one na so he dey sell himself na.
No, finish your own. Finish your own.
Wo, na never hear anything. But mo just lock
All these days, Na never hear anything, na never hear anything.
up there.
Àgbọ̀n kankan náà láti ìgbà yìí náà. Àti gbọ́ kankan, àti gbọ́ ẹ̀ tí gbọ́ kankan, ẹ̀ tí gbọ́ kankan náà. Nǹkan kan náà ẹ̀ tí mú jáde láti ìjọ. Kí ni nǹkan tó kù tẹ́ tún fẹ́ sọ?
A lè gbọ́ nǹkan kan, kí la fẹ́ gbọ́? A lè gbọ́ nǹkan kan. Ṣé passport bíi ti la fẹ́ gbọ́ ni? Ṣé passport bíi ti ni àbí ticket Canada la fẹ́ gbọ́ ni?
Àbí?
A lè gbọ́ nǹkan kan bí ti, a lè gbọ́ nǹkan kan.
Àwọn people yìí foolish gan sa. Wọ́n foolish gan.
Ó náà ó kàn tẹ̀ ń ká mi lára, ó kàn tẹ̀ ń ká mi lára bí wọn ò tí ì play àní kàn tiẹ̀ bó tiẹ̀ jẹ́.
Jẹ́ wípé wọ́n máa lọ sí àwọn live tí bí Lenchi ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, wọ́n máa lọ gé bí 5 minutes video wá ń bí bẹ́ẹ̀ mọ̀ tó máa make sense, tó máa play ẹ mọ̀, tó máa tiẹ̀ play ẹ̀ tó lúwẹ̀ẹ́ tẹ̀ máa ní tí a tiẹ̀ gbọ́ five, tí a tiẹ̀ gbọ́ voice note Lenchi yẹn, àbí ká tiẹ̀ rí fídíò ẹ̀ mọ̀. Wọn ò tí ì gbé nǹkan kan jáde as long as I'm concerned. Nǹkan tó ń bí mi, ó dẹ̀ ti ń ṣépè for everybody. Ìgbà tá a gbé kinní Làgàtà gan jáde gan, ẹ̀yin àti bẹ́ẹ̀ ṣe gbọ́ tó, ẹ fọ tí ara yín gbọ́, ẹ sì ń support Làgàtà. Ta ló pa yín sí? So a lè support ẹni tó bá wùwà mọ́ lórí justice for Mohbad. Anybody can go for anybody.
Wọ́n ya wèrè Ni.
Anybody can support anybody. So nítorí mú èèyàn àwọn kan tí wọ́n ń support Lenchi báyìí, ọmọ wọn deserve láti lọ sí. Wò ó, èmi máa máa dárúkọ gbogbo ẹ̀yin tẹ̀ ń support Làgàtà báyìí lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni. Àgàgà woman kan, woman tó wà lórí platform Perkins lọ́jọ́ kan, Adéníkẹ́ Ayaba Adéníkẹ́ Aṣíwájú JP yẹn. Adéníkẹ́ Ayaba Adéníkẹ́ Aṣíwájú JP yẹn.
Dídí Dream. Dídí Dream.
Hello, good evening. How are you?
Evening, ma.
Yeah, let me play. You know that thing that you just played now? Let me play it again. I want to explain something because about the people that were looking for the nurse. Like, but I think you played it in fast motion, but let me play it in the normal speed because I want to give some timelines. I will also post the timeline. That's the thing, because the thing with these people, they always say, "Oh, there's no evidence, there's no evidence." It's just like, there's a lot to write up. And I'm a very busy person. I work. I'm not like Lagata that is 24/7, recording everyone, who is the one that knows who's done what and so that's why. But if you play that one again, because if you listen to that voice note, you can hear Arifa saying that the coroner, the lady coroner, the magistrate, Shotobi, she said nurse can be bailed until the pathologist result is read out.
Let me play it.
I want to get things straight.
This was what they said at the inquest, I think sometimes in November 2023. So help me play that tape again. And then I will now explain briefly the timeline. Thank you.
I want to get things straight here.
Mr. Binti.
I was at the coroner inquest.
Yeah, let me play that one.
Very day the lawyer requested for the nurse to come around. And I was there when the magistrate said there is no need for the nurse to come for now. That when the pathology and the autopsy results is released, they will come, the nurse will come to come and defend whatever she wants to defend.
It's okay. You can stop there. Yeah.
What I was
So you can, yeah. So you can hear now from Arifa that was at the inquest saying when the pathologist and the autopsy result is read, the nurse will be called to come and defend. Because, okay, with the nurse situation, they said she gave injection. So if she came out to speak and she said, "Oh, I only gave two injection," and then they'll say, "No, we found five injection in his body." What result are you going to use to tackle her? This was the reason why the lady, the magistrate Shotobi said, when the report has been read out, she will now come. Now I want to read out some timeline. This was November 2023 when she said this, that okay, they can bail them. Now, January 2024, when they eventually allowed Brekete on the case, when this case started, Brekete, like Yeye Kudi and Buki Jesse, they approached Brekete in September that they wanted him on the case. And he said he will be glad to come on the case. This was September 2023. He said he has actually been watching and following the whole thing since the case started. And he also said that he has four people on Justice for Mohbad that come to get information for him. This is why every time he's doing the show, he will tell people, "I don't need anything from social media," because he has his own team already that is giving him from information 24/7. So now this Has been asking legal team of one, that how can you call something that's only got Odumosu a legal team? Just one lawyer. So Andy was the one that came out and said, oh, we decided to use Brekete as last card, and now we just decided to allow Baba to go to Brekete. Since September, oh, they allowed him to go to Brekete in January, 4 months after. So, I mean, the issue about them kidnapping him and all that one, we all know that already. Lying that, oh, they will kidnap Baba. They just kept doing everything to scatter the case to make sure we don't get justice. So now to the reason why I came up. January 2024, Brekete was the one that let us know that they've not done any autopsy or any toxicology. The government rushed out and said, oh, the police came out and said, oh, we don't have resources. The government told them, we gave you millions in September to do this. Why have you not done it? So because of Brekete, they decided they will do autopsy and toxicology. They asked for 10 weeks. If I'm lying, anybody should debunk me. Oh. They asked for 10 weeks. Brekete said, okay, you can take 12 weeks to do this thing. So whilst we were waiting for that 10 weeks thing to come, Lenchi will come out and say, oh, do you people have somebody that would challenge this when the result comes out? Do you have someone already? Do you have someone in the medical field that will challenge the government pathologist result when it comes? Instead, they went to get Sanshitu. They employed him April 2024. Even I was saying, oh, there should be a medical legal person that someone that, even if it's a lawyer that is versed in the medical field, so that when the government's thing comes out. So now remember the Shotobi said, when the report comes out, the nurse will come. Now the report came out after 12 weeks, the reports came out. The family, they said, okay, they wanted to do their own private autopsy. So they got Sanshitu. He organized the press conference then, June 17, 2024. He organized the press conference to say, we don't want the government results. They could have requested then to say, okay, oh, can you bring the nurse? They didn't request for that. They said, no, we don't want the government results. We want to do our own autopsy first. This was June 17 in 2024. The government decided to say, okay, fine, we grant you the order 26th of June. They granted them the order to do the private autopsy. 6 months later, they said, okay, the autopsy was ready December 2024. Remember, it was the autopsy that they were waiting for to invite the nurse. So December 2024, family said the report is ready for autopsy. So now, then came another spin. They said the autopsy is sealed. It's a sealed document and they can only open at the inquest, which is blatant lie. When you pay for a private autopsy, which is like a second opinion, you're saying to that person, I don't trust what you've done. I'm going to go and do my own. So when I do my own tests, I will now look through it with a fine toothed comb, look at yours, look at mine, compare everything together. Any discrepancy, any anomaly, we will bring forward to the courts. Instead, they lied to everyone. It's a sealed document. So inquest was closed all those time. By the time inquest opened, yeah, thank you, Miss Thunderfire. When you pay for that thing, it comes to you because it is yours to say, okay, you want a second opinion. So you need to be able to read through it to challenge it in court. But they lied and said, no, we cannot read it. We can only open in court. And even the people that went to the inquest then, they all said, oh, it was even in an unsealed envelope. They were that unprofessional. It was in an unsealed envelope when they bought it out. So now they read it 7th of March, 2025. They read it 7th of March, 2025.
It was the week after that the nurse spoke. So why all these lies that, oh, the nurse is missing? When Arifa himself said he was at the inquest in November, like you played, where the magistrate Shotobi said, after the autopsy is read, we will bring the nurse. But they delayed it. The government autopsy was ready in May. The family said, no, we want to do our own. Their own was ready in December. They said, no, we're not going to read it till March. The week after they read it, the nurse came. Was there any reason to drag anyone for missing nurse? No. It was just evil.
I just want him to get arrested. I want to just pick him up.
Hey, oh my God.
Ah.
They should just
It was, no.
Ẹ wò ó, bóyá kẹ́ kọ́kọ́ drop Lenchi náà.
Lẹ́ńtì, ah, ó yẹ máa sọ̀rọ̀ yìí lọ, mo ti meet wọn. Ah.
Thank you. Yeah, so like I said, there was no reason whatsoever. And they kept asking Prime Boy. There was an instance they asked him, why can't we get hold of this nurse? Prime Boy told them, it's only online you people are looking for the nurse. Nurse is going to Panti weekly to sign. They asked him again. He told them the same thing. Another instance, it was Lagata, Arifa, Gurexi, a handful of people on a, I don't know if it was a call or a live show. I don't know what it is, but I will look for it and find it and give it to Binti. They were saying to Prime Boy, the nurse, the nurse. Prime Boy now he snapped at them angrily. Prime Boy now said, I have told you people, if you want to see the nurse, you can follow me, call me, and I will arrange for you to see this nurse. In that same show, Arifa and Lagata, oh, calm down, calm down. You get angry too fast. Calm down, calm down. You lot said you were looking for this nurse. You lied that you were looking for the nurse. And Prime Boy was getting angry and saying, but I told you people, if you want to see the nurse, call me. I will make it happen. If they were genuine, why didn't they call Prime Boy? And this idiot that keeps going around shouting, oh, I will forever talk about the nurse. Who gives a shit about the nurse? I've told you, you can talk about the nurse Lagata till you're pink and blue in the face. I don't give a F. The nurse should go 20 years, 30 years, 100 years. I don't care. And as for you say, you lying that I'm nurse's sister, me, I've said you and the nurse, you will die. Painful death. Ikú tí ò láàánú ló máa pa ìwọ àti nọ́ọ̀sì yìí Làgàtà àti àwọn tó recruit kọ́ máa sọ. Ikú tí ò láàánú ló máa pa yín. Because enough is enough. I'm sick and tired of every bullshit you always do. People always say to me, oh, Didi is the one always dragging Lagata, and Lagata will be doing his own thing jejely. But when he's doing his own, you people, where is your brain? Ṣé wọ́n ti gbé orí yín fún alágbàfọ̀ ni? Just in the last 2 months only, Lagata came out with, he posted on his page, and Didi Junior, African TV Foundation, the CAC, they said I wrote to him, I wrote to the CAC, it's Didi Drew that did it. For fuck's sake, I wasn't born, I wasn't raised in Nigeria. I don't even know what CAC, let alone where it is. Why do you have to include me every time you'll be dragging me openly, oh, and your dogs? Because maybe the emotional intelligence is in the mud. You will drag me openly. I will now respond. They will now be crying and backing. You were the one that went to post on your page that me, I was the one that said CAC, African TV, something, something, something. What is my own with that? What do I know about African TV and CAC registration and whatever? That's not even my field. That one went, oh, you said, oh, you give me 21 days to do something. And I came out and I said, they don't burn you well. I'm not even giving you 21 days. Go and petition me straight away. That one was still marinating, oh. Aduke and Select came out with some voice notes. These same voice notes, they've used to like, they've accosted you in December 2023 or thereabouts. They've bought these voice notes up for you. You lied as usual. When this thing came out again, you and your dogs went around saying, oh, it's Didi that is paying Aduke and Sele to bring those things out. Are you mad? Who the F do you think you are?
Lagata, the day I saw that you were hailing MC Oluomo Egbegesi, Egbegesi, I was like, fucking hell, is this this div, this bottom of the barrel thing that I've even been giving 1% of my attention to? You don't know how much I regret even, looking your side at all. That one too, Aduke and Sele issue, you put it on my head. You said it on so many platforms as well. Your dogs, they didn't see, they didn't hear that one, Abby. They didn't hear that one. Paparano came out again with something about, oh, let's do some Ogun stuff. Oh, people that can't do Ogun should do Bible and this and that. You and your dogs twisted it again to, oh, Didi, Lenchi, if they don't do it, chase them out, chase them out. And he has to be Ogun, and he has to be Ogun. And I came out and I said to you, Àti Ogun yo, àti Ọ̀ṣun o, kò ní dá fún gbogbo yín pọ̀. Why do you want to force me to believe what I don't fucking believe in? Your teen gods. Who gives a shit about them? This matter now, they say Khadija issue and Lagata issue, using juju on him, on her. This issue came out last year. I saw a username, Khadija Lagata something, sex tape or something. When I saw that username straight away, I was like, oh, this is Lagata's username. The person said, oh, no, no, no. Oh, it's not Lagata. Oh, Lagata is my brother. I mean, I just look my own way. Super, what's it called? The Music Pivot came out and he revealed all these things already. He casted them. There was another show on Super Vibes where this KD lady was dragging Lagata for this same camera down issue. This issue has been out since last year. Now some people decided to bring it out this year. You recruited this Pizzle to come and be saying, oh, they paid me to this same job. They paid me to do it. BT, BT, they paid me to do it. Oh, I didn't want to do it. Really? I blocked you since May, Pizzle. This issue was July. Why do you lie so much? Why do you lie so much? They paid you to do it all. You refuse to do it. What's my own? Every time you come, you will say, oh, you want to drag Lagata. What? No, you don't need to. And so that it won't look like maybe we were hiding something. And I said to you one day, I said, you know what? Lenchi doesn't need anyone to drag. He has his own voice. He doesn't need anyone's voice to drag at all. He has dragged this Lagata for 7 days. The Lagata went round crying. Ah, but that Lati oh, Lati Joe, I don't know what I've done to these people. I didn't talk about 20 million. Oh, it wasn't me that said it. Oh, I didn't know anything about it. Oh, he was openly denying. I said, as for me, do I need help to drag anyone? No, I don't. So every time you come to me, oh, you want us to drag Lagata, I will say, no, I can do it on my own. Lenchi can do it on his own. Now you come out every three Eket market day lying that, oh, we pay you to drag Lagata. Next minute you say, oh, no, they didn't pay me. Oh, I can't lie. Oh, nobody paid me. Oh, nobody paid me. And when you did the other live you did the other day, I came there to say, oh, I'm recording. I like to do things legally. I could easily do illegal stuff as well. How much does it cost to raise up, like to pay police or pay this? But no, I like to do things legally. That's why when I said, oh, me, I'm just there recording that day. If you're really in the military, I'm sure you've heard about defense, Defense Space Administration. I'm sure you know about them. I'm sure you know about Cyber Crimes Act. I'm sure you know all these things. As a personal officer, you have conduct that you need to adhere to online and offline. So all these things you're saying, you will not, you would need to have evidence for it. Arifa came out the other day. They said they played something. Oh, this is Perkins saying Didi is not a sister.
Can you can you pause it there?
And then they now said,
Excuse me, please. It's okay. It's okay.
no, please, no, I'll be done in a minute.
You no, no, no.
I'll be done in a minute.
You know one thing is that you don't get it.
I'll be done in a minute.
Let this thing run their mouth.
The consequence is coming. Just leave it. You don't need to explain yourself anymore. I'm done.
I'm not explaining. You know, I never came out since.
No, I'm done. You don't get it.
No, you know what? You know, no, no.
I'm really wait, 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 wait.
See, to be honest, no. Lenchi, you wait, you wait, please. To be honest, since May that I blocked this person, since May, have I ever come out to say anything? No, I've not. Me, I've just been recording.
You know,
I've just been recording. Because like I said, I don't like to break the law.
yeah,
I'm going to do things legally.
That's why I said get everything as much as what you can get.
No, I have done that already.
Yeah, that's cool.
I have contacted the armed forces, their social media units.
It's okay. It's okay. You don't need to blast everything out.
I'm not blasting everything out. Me, I wear my heart on my sleeve.
They need to learn.
I don't do anything secretly.
They need to learn. Don't worry about it. Ah, things are being done in a kind of cozy way. You don't need to go that
See, that's why I said even before I did all these things, I don't like oppressing people.
See, we don't like oppression. We don't like something to just putting people in a depression. But they're looking for other way round, and we're ready. At the same time, me gbowó lọ́wọ́ bàbá ìyá anybody. At the same time, mi ò rán anybody níṣẹ́. At the same time, ìgbà tó jí kọ́ ni mo jí. So what the fuck? Kí ni problem gbogbo yín? Ẹni tó ní ìjà, ẹ ṣe jẹ́ kó já, ó ń wá ìjà kúnrún, ó ń kó mọ yín mọ́ra lórí èlò. Ẹni tó ń gbowó lọ́wọ́ Elégùṣì, ó ní èmi mò ń gbowó lọ́wọ́ Elégùṣì. You supposed to see the footprint everywhere. They should bring the evidence. Wo ò lè mú wá, gbogbo yín lẹ drag mi. Ẹ mú evidence pé Lenchi pé anti-justice ẹ lè mú wá. The only thing I did because I assisted somebody. So what is the point of you guys gathering together just to just tí Lagata is a coward tí ó bá lè jáde and be talking like this? I don't need anybody to be there and I don't even need to engage you. So nǹkan tí mo ṣe fún ẹ, oní PA ló máa jẹnu ẹ. O sọ nǹkan tó ń bí ẹnu. O fẹ́ record Lenchi kò dẹ̀ gbà because you couldn't get hold of my information. Ó dẹ̀ ń lọ káàkiri, ló ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ṣẹ́ni gbogbo àwọn tó ń béèrè lọ́wọ́ wọn, ṣe onílẹ́ǹtì lọ́wọ́, ṣe onílẹ́ǹtì lọ́wọ́. At the end of the day, everybody ló wá sọ̀rọ̀ pé must you be going everywhere? Àwọn tó lọ ń béèrè lọ́wọ́ wọn, ṣé o mọ̀ pé snitch náà làwọn náà? Gbogbo náà tún sọ fún mi pé Lẹ́ǹtì ẹni báyìí báyìí máa ti ń béèrè pé ṣáwọn ní kinní lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo sọ ojú ẹnu mi lọ náà. À ń wá justice. Gbogbo nǹkan tí mo sọ, most of them ló ṣe nínú justice yìí because you are a snitch yourself. What you did in justice, òun là ń wò lọ́ọ̀kan yẹn, bó ṣe block left and right. Ó tún lọ recruit many many àwọn ìyá tó lọ recruit ń gbà yẹn, gbogbo wọn dà lẹ́nìí. Gbogbo àwọn tó recruit lẹ́nìí, bọ̀bọ̀ kan tó rán kó wá drag mi, ìyẹn dìdì fi justice sílẹ̀. Ó ní tí màá
They now went to open live. Eh, BT, they will slap you. You will do front jump. Money, what the fuck? For the last 4 years now, the military, have we heard any nonsense from them? Have we heard of them attacking civilians? No. You now have the audacity to come online to say all that? Really? Is that part of your ethics and your code? Really?
Don't worry, we are getting there. Don't worry, it's all right. Some people are devilish.
Tí wọ́n máa lẹ́nu sọ, eh, let them pass through Nigeria. I will report them to immigration. Me. Hey, ó ga o.
Ọjọ́ tá bá máa ọjọ́ tó bá máa Ọjọ́ tó bá máa kọjá, Hilux ni wọ́n fi wá gbé ẹ.
Nigeria immigration will detain me. Èmi.
Ọjọ́ tó bá máa kọjá, Hilux ni wọ́n fi wá gbé ẹ l'airport. Ní mo sọ bẹ́ẹ̀, Hilux ni wọ́n fi wá gbé ẹ pẹ̀lú full giant soldier. But at the end of the day, I'm not gonna lie to you people. Honestly, mi ìran ya bàbá anybody tó bá mọ̀ kó fẹ́ drag Tó bá fẹ́ drag èyí, tó bá fẹ́ drag mi, ó fẹ́ drag Didi Drew, make sure pé o gba 5 million or 10 million.
Ẹlẹ́ àfà.
Tó o bá gbà, you just run your mouth because kò dé kò tẹ̀ dé sàkání mi. But màá kọ̀ wò yín pé sometimes tí wọ́n bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀ ní láìkẹ̀ tó dẹ̀ yín lẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ o, ẹ̀yin lẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀. So go and do your analysis properly because I'm not gonna take any shit from anybody. Tí n bá ti pè ẹ́, but tí n bá rí pé o pè mí rí, tí mo wá jam, tí mo jam ẹ audio ẹ anywhere, I will do the same thing back to you. So don't get upset when I come back. Òun ló ti máa ń sọ ní pé there's a doctor ní Òṣòdì tó bá ń lọ bí iṣẹ́, tó bá gbé súnmọ́, in fact, Ó máa ó ní mọ̀ pé doctor ni á ya wèrè fún ẹ ní bus stop. I can do the same. I don't fucking care. So bẹ́ẹ̀ nìkan ṣe ní wèrè lágbé ni lẹ́nìkan ṣe ní Bódìjà.
And me, I don't have worry. Me, I have steez, so I've got to maintain my steez.
Hello, sir.
Once a month.
Ṣé bọ̀bọ̀ sẹ̀lẹ̀ yìí, ṣé kò rí pé mo kí òun sìn ni tí n bá wá bọ̀bọ̀ sẹ̀lẹ̀ yìí sọ́ra rẹ̀ o, ok.
Ọ̀rẹ́ ológun ni.
Lóòótọ́ sì ni ọ̀rí ológun náà ni. Ọ̀rẹ́ rẹ̀ ológun ti wà nínú program, ó ti wà nínú ìṣòro.
God forbid that for everyone, every one of us, oh, that is doing good and showing the good path.
Well, it's fine. Ṣẹ̀rí.
Okay, now see, recently, oh, recently now, me, I've been doing my own thing jejely again. Oh, he went on a platform and he said, "Oh, Rich Grace and Lenchi and Didi Drew, they are anti-justice and they will soon be casted." I'm like, Rich Gracie, long, long, mommy, Rich Grace. Can you imagine? Me, I now said, when I now decide to reply 1 or 2 weeks later, because I'm working unlike Lagata that is on benefit. If I reply 2 weeks later, they will say, "Oh, you've come for them again." Kí ló pa èmi àti Mommy Rich Grace pọ̀? And like I even said it that day, I said that time that Lenchi was raking for Lagata, that he said, "Oh, he's going to do 7 days for Lagata." Mommy Rich Grace came on the platform and said, "Oh, Lenchi, edileleyi, edileleyi." So when me too, I heard that Mommy Rich Grace got angry, she did 6 hour show for someone to drag someone. Me, I now said, "Ah, Mommy Rich Grace, is this one AD as well?" I know maybe that's not a good thing to say to an Agbalagba or whatever, but I was just curious, like, and then you're now saying me and that person, we are working together. Ah, they've one time they said, "Oh, me, I'm with Aries now," because I don't know. I don't know. Do you have to be with somebody on this thing? Another time they'll say, "Oh, me, I'm Team Wumi." I said, I've always said it from day one. Arraign Wumi for mariticide. If you don't know the meaning of mariticide, open your freaking dictionary. You will just open their mouth. I don't know. I don't get it. So it's the one that will keep on dragging me into something, dragging me into something every month, dragging me at least into two or three things. It will use to rope me. I will not reply. He will not be crying. He will now be crying. Oh, wow. I mean, I'm not like a panel person. I don't like coming on panel. Me, I just leave me in comment section. Let me do my own thing and go. But no, you won't leave me alone. You just want to rope me into everything. Do you enjoy all this, tongue lashing or what? What do you get from it? And it's not like minor, minor things that he's doing. Okay, look at it now. It came to your workplace. He was just denying. Was he not always denying that, oh, he doesn't go to people's workplaces? Look at what he's done. And does he think he's going to get away with that as well?
Abi is it my network?
No, it's your network, Aduke. Maybe it's your own network. Okay, now that ballet of that place is going to hear about this issue.
Mo ṣe ń wo comment section ẹ Ọmọ àlè
That ballet of that place will hear about this issue.
Jàtijàti yìí tí
Will now let them know. You now have criminals amongst you.
lọkùnrin pẹ̀lú ẹ̀ ni.
We are trying to sort justice for Mohbad out. Another one is coming. They are saying they want you to move out. They got call from Lagata in UK to tell you to move out of your workplace. A family man with children decide depending on you for survival. They chased you out overnight. They went to your landlord as well, Lagata. And you're doing all this on social media. Orí atẹ́gùn mà ló ti ń ṣe gbogbo eléyìí. Do you know how far this is going to spread? Every time threatening people. It was this, you were the same person.
You called FBI on Bolly B. FBI long, long. Kí ló dé? Why are you so evil? Why are you so wicked? Were you not loved at all when you were growing up? Did they not show you love? Yes, I know they said maybe Omobere, you were too much in your family. Wọ́n gbé ẹ fún auntie kan kó raise ẹ. So get over it, man.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
No, because he's just acting like someone that wasn't even raised on love at all. But maybe you were doing like the Eshu, Eshu Lẹ́yìn Ìbejì, like they always say, the that incarnate of Eshu. They now flung you somewhere. No, I think I'm sure it became a tit for tat something now. So it's not like Lagata, Lagata, she Lagata loves Seleni. You know, like Selena. So I'm sure he would have even be happy. I'm sure Lagata would have given Bolibi the immigration stuff. Because that's all he does. That's what he knows. Okay, look at this case that ended now. They were saying that Shotobi was saying social media, they spot this case, social media, they should stop talking. If they talk, if anybody has information. Lagata was going around like three, four different platforms. They say you shouldn't talk about Shotobi. Oh, who has Shotobi's number? Oh, who has Shotobi's number? Oh. I said, look at the freaking snitch. That's why they call you skirt wearer. Now you want to start contacting Shotobi and recording people and sending it to her. When are you going to get a life? He even posted it on that Talakawa's page, oh, that he now lied that it's not him.
You know one thing.
He posted it on that Talakawa's page, oh. Ah, you, I'm going to report you to Shotobi.
You know one thing.
Can you imagine?
Oh, hold on.
Àgbàlagbà ẹ̀.
Oh, hold on, hold on, hold on, please. You know one thing. Nǹkan tí mi get lélẹ̀.
Ẹ ṣèbúwo náà lórí Talakawa.
Òun ló ní Talakawa.
Òun ló ní o.
Hold on.
He's the one.
Ibi tí mò ń lọ nìyẹn. Ó ti ṣe lẹ́ẹ̀mẹ́ta báyìí nísìn. Sórí mo mọ footprint Lagata everywhere. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi kọbi ara sí. I don't, to be honest, I don't pay attention to him anyway. All what I normally do is just do your thing and just leave it, because ó ti jẹ́ kó dàbí pé tit for tat competition. I am not doing competition. Ọlọ́run tó rán wa wá sí justice.
Competition with Agbero.
MC Olúọmọ, sórí gbogbo àwọn MC Olúọmọ yẹn, máa sọ history nǹkan tó ṣẹlẹ̀ sí MC Olúọmọ nígbà tí wọ́n fún ní tó gun ní ọ̀bẹ mákẹ́jẹ̀ yẹn. Ṣé o mọ ibi tó gbé lọ ni? Ṣé ìwọ mọ ìtàn yẹn? So tá a bá ń ṣì nǹkan mọ́ nǹkan, kò lè yé ìwọ, but at the end of the day, bó bá wà ní agbèrò, gbogbo ìyẹn ò kàn mí. Nǹkan tí mo sọ ni pé problem tó ní ni pé you can't resist nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó yẹ kó believe pé okay, èmi mo ṣẹ̀ṣẹ̀ yìí o, mo fuck up. Own it to yourself pé okay, no, mo fuck up, let's move on. O fẹ́ ṣe revenge, revenge ló fẹ́ ṣe. Èmi ò dẹ̀ mọ bí tí mo ti pàdé ẹ tó jẹ́ pé at the end of the day, lẹ́ǹṣì yẹn gangan ló fẹ́ máa gbé sẹ́nu. If you talk about this, if you talk, bó ṣe ṣe fún bàbá nìyẹn. If you come for bàbá, no, ìpín òun gún bàbá yẹn lábẹ́rẹ́, òun gún lábẹ́rẹ́ kú, òun gún, òun gún, òun gún. Àwọn tó dẹ̀ ní tó ní platform, gbogbo wọn gba information lọ́wọ́ ẹ. Kí ni bàbá ṣe lénìí? Ẹ ó yá, pé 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 pé, ó yá pé bàbá yẹn, ẹ ṣó ti jẹun? Ẹ ibo ni kinní lọ? Wọn náà la bá ń di ẹ. Ìgbà tí Very Dark Man jáde, ó sọ ń pa Maisi, ó fún wa ní clue pé Maisi o, òun driver ni Mohbad o, ó ní kíní kan, ó tún lọ mú yẹn gbà. The same thing tó ṣe fẹ́ ṣe fún lọ́ọ̀yà yìí ń sìn nísìn, the same thing, the same traces again, tó tútù bẹ̀rẹ̀ again. Wàá lọ platform. In fact, ṣé ò kì í sùn ni? I don't really get it. Don't you sleep?
So he can't sleep. He said it that the ex said it that, oh, if he sleeps, it will make his mental issue worse.
Psycho parasite.
So obviously, no.
Is it psychoparasite?
Lagata has No. Lagata has borderline personality disorder as well.
Psychoparasite now. Àwọn parasite ò ní jẹ́ kó sùn because overthinking.
No, only borderline personality disorder. Ó dẹ̀ ní psychotic tendencies as well, because ó ti pààyàn ní uni ní yes.
Really?
He would have been a sociopath, but he's killed before, so that makes him a psychopath.
Whoa. Psychopath ni ẹ o.
Psychopath. So Lagata, he needs to keep doing evil like an hamster on the wheel.
Really? Lord of mercy.
He cannot come. He cannot come off that hill wheel because it gets a high every time. It gets a high. It gets a thrill from being evil. So he needs to keep doing it. So he's no longer he's no longer human.
Who is this person? Crown Crown kìíní kan.
Confidence. Ah, ẹ pẹ̀lẹ́ o. Parasite. Ṣé ẹ mọ parasite ni? Tó bá fi lè mú ẹ tó wọnú ara ẹ, you can't escape it.
Yeah, they invade the host. That's what he does to all these people. He invades the host and he takes over their body and they start misbehaving.
Yeah, it's a parasite. Okay, no, it's a parasite and it's a pest. A pest. Ọmọ tó ṣiṣẹ́ bá ti bàlẹ̀ nǹkan tó yẹ ẹyin lórí ẹ̀ tó bá jẹ́ adikini adi cholera. That is Lagata for you. I'm not gonna say more than that because nǹkan tó gbé tó gbìn fún mi òun ló ń ká báyìí nísìn, because ká nípo ti jáwọ́ lọ́rọ̀ mi ní 2024 yẹn ní February tó fi mí lọ́rùn lẹ̀, all these things we not be talking about it. Àbá ti jump and pass, but for the fact that ó lọ gbé narrative from nowhere, from nowhere, even bó ṣe brainwash gbogbo àwọn èèyàn, I don't know how you mi mọ bó ṣe ṣe.
Now juju now the calabash. And can you now imagine that one now saying, "Oh, we found out who owns the calabash"? When the actual text message that accompanies the calabash has the name on it. You are now lying.
Bíntín ìbọ̀lẹ̀ ti ní calabash.
Pizu is now lying for Lagata that no, it's not Lagata's own. We know where it came from.
Inú ilé Làgàtà ló wà.
Bá mi fẹ̀rín sí, bá mi fẹ̀rín sí.
The person, the person wearing it.
Ṣèbó ní gbogbo family wọn ni.
Can you imagine?
Inú ilé Làgàtà ló wà.
Ọpọlọ yẹn
Ṣé ọmọ tó pa mí lẹ́rìn? Please, can you just move for me? Nǹkan tó pa mí lẹ́rìn ni pé I know all these things are fetish guy ní bọ̀bọ̀ yẹn. Sórí kò sí bó ṣe fẹ́ ṣe tó ọwọ́ ẹ̀ tó dúdú yẹn, ọwọ́ ẹ̀ tó dúdú yẹn, a ti mọ̀ pé nǹkan burúkú ló fi ń ṣe. Since the day I met you, tí mo ti rí ọwọ́ ẹ̀ tó dúdú yẹn, mo ti rò pé no, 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 bọ̀bọ̀ yìí oògùn ló ń ṣe ni mo ti sá fún ẹ. So mi ò sá fún ẹ alone, but the reason why I couldn't, like, how will I put it, like, have engagement with you, because you nearly enter me. Díẹ̀ ló kù bí pé mo kàn feel ẹ̀. You nearly, ó dẹ̀ pè mí, àwọn èèyàn wà ní tá à ń ṣe protest, ó dẹ̀ pè mí sẹ́yìn, "Come Lenchi, come, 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 who is this?" Ah, mo ní bàbá Mohbad lélẹ̀, báwo ló ṣe get access? Bàbá Mohbad dẹ̀ ń juwọ́, "Hello." Ah, mo ní ó ti parí, mo ní ó ti finish. Ó mo ṣe jáde lọ́jọ́ kejì pé kí bàbá má jèbù rẹ, ẹni tí mò ń bá wí nìyẹn. Òun wá twist ẹ pé Lenchi ń bú bàbá, ó wá yí, àwọn èèyàn náà wá ń gbé, everybody wá ń gbé, everybody wá ń gbé, everybody wá ń gbé. Ó dẹ̀ máa wà lórí platform, á make sure á lo fake account. Báwo ni mo ṣe mú ẹ lórí fake account yẹn? Ṣé o mọ̀ pé bó ṣe ń change ẹ̀, o change the main ìsàlẹ̀?
Ah ah. Ah ah.
Oh God. Plenty. Ah.
Na wow o.
Ah.
Kí gbogbo ẹlẹ́jàre.
Tinubu géètì.
Mo wú ó lè ní.
Oh God. Ah, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bá a ṣe ń cast ẹ̀, tẹ́ ẹ bá ti lè já tán, yóò lọ ṣiṣẹ́ lórí ẹ̀ náà. ní cast mọ́.
Kò ṣeé ṣe.
Ah.
Kò ṣeé ṣe, ó máa pẹ́ kó tó ṣe.
Lẹ́yìn tí ó ṣe é ṣe, ó ṣe é ṣe, ó ṣe é ṣe.
Ah.
Máa
Ṣe ṣe náà yóò máa cast ẹ̀ jáde.
Ó ti tó, ó ti tó, ẹ má bínú, ẹ má bínú.
Ah.
Ọmọ pé mi kàn gbogbo experience tèmi ní pẹ̀lú ẹ̀.
Ẹnu wú géètì ni wọn.
So at the same time, gbogbo bá ṣe mú láti January, from that January 7, 8 inquest yẹn, bó ṣe bẹ̀rẹ̀, ó finish Westo. Sórí àwa ń dúró, àkàn ń wo bó ṣe ń finish Westo ń bẹ̀ yẹn, tó ń fún lépè, tó ń ṣe gbogbo ẹ̀. Ó tún kúrò ń bẹ̀ yẹn, ó tún lọ sọ́dọ̀ ìkejì ẹ̀, ó tún finish ẹ̀. Ìgbà tó tún dọ́dọ̀ ìyá yìí, ìyá tó máa ń sọ̀rọ̀ yìí, mo ti gbàgbọ́, Bukky Jesse, ó tún finish ẹ̀ mọ́bẹ̀ yẹn pẹ̀lú different account. Ah, adẹ̀rí bí kíní ẹ̀ ṣe ń lọ, adẹ̀ bó ṣe ń lọ, bó ṣe ń lọ. I take picture now, we have evidence pa bá ṣe ń take picture.
Even Yeye Kudi's own. He used one name he used to finish that woman.
Yèyé Kudi náà ó tún finish woman yẹn bẹ́ẹ̀.
Oh my
Ó finish woman yẹn bẹ̀ yẹn, àwọn èèyàn dẹ̀ hate woman yẹn.
Oh, she went to Nigeria.
Ìgbà tó fẹ́ ìgbà tó fẹ́ gbé ìgbà tó fẹ́ gbé
She did gold teeth. She went to collect money. She used money to travel to Mecca. She slept with this.
He went and do his teeth.
She did that. He even posted her picture.
He went to go and do teeth.
He posted her picture the day she was coming to see him.
Yes.
When that one packed her breast on her shoulder like this.
Tó ṣọyàn ńlá yẹn, tó ṣọyàn síbẹ̀. Tó ṣọyàn tó fi rest lé ṣódẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀, everything dey, but a kò fẹ́ go to that route with you because you've done a lot. O ti ṣe justice dirty. We know all these things. Let me tell you something.
No, me, I'm going to no. Now I'm going to go. I'm going to go to the.
Hold on, hold on, hold on, hold on, hold on.
No, me, no. I'm ready now because you know I gave.
Can I finish my Wait.
I waited for him since. I said, "Okay, Lagata, you said you want to prosecute me. You want to sue me. I've been waiting since. So, cause he's not doing it, I'm gonna do mine. I'm gonna do mine. I'm not waiting.
Yeah, he has to provide everything for what everything tó ti ṣe. He has to provide it.
I'm gonna do mine.
Àbájọ wà London ni, a máa fìdí gbóra wá ń sìn, má worry. So at the end of the day, At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ó kúrò, ó finish woman yẹn tán, ó wá lọ parọ́ mọ́ Bukky Jesse. Ó ní 35 million. Ṣé 35 million ló pè ní àbí 30 million? Ó tún wá lọ sọ́dọ̀ olórí ẹbí. Bó ṣe ń finish bọ̀bọ̀ yẹn nínú comment section, in fact, mo kàn wò pé nǹkan tí Làgàtà ń ṣe fún mi lélẹ̀ lamẹ́ríkà. Ah, wow. Ìgbà tí mo lọ wo live yẹn, in fact, mo ní correct, mo ní I will now find out ẹni tó ń lo gbogbo kínní. Ṣé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa list orúkọ yẹn, mo mọ ti bọ̀bọ̀ tó ń pè ní p mi ní dárúkọ ẹ̀. Mo tún mọ the other guy kan báyìí náà, òun náà ní kínní bọ̀, mi ní máa dárúkọ yín gbogbo ẹ̀yin. So at the long run, mo wá wò pé bọ̀bọ̀ yìí, ìgbà wo ló máa stop gbogbo kínní? Wàá dẹ̀ máa brainstorm ara ẹ nínú page oní page. Ó ṣe to the extent.
He invited himself, Mr. Okeke. He forced him. He said, "Oh, are you not going to invite me?" And that one now said, "Okay, you can come." He wasn't invited. He wasn't.
He wasn't invited. No, he wasn't invited.
He invited himself.
So After you finish, you started, ó wá ń lọ káàkiri, ó wá ń gbé ṣọmọ. Let me tell you something. Let me, sorry, mi mọ tí Veron. Ìgbà tí ọ̀rọ̀ Veron tí gbogbo ń pariwo, "Veron, you have to go to the police station, you have to go." Ó wà nínú live yẹn tó ń prompt bọ̀bọ̀ yẹn kó lọ sí police station, kó lọ. Ìyẹn dẹ̀ wò pé normal, kò sí, ah, bóun ṣe le tó, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó wà nínú live Veron pẹ̀lú gbogbo username tó lò lọ́dọ̀ Yèyé Kúdí yẹn ní alẹ́ yẹn o. Veron sí live láàárọ̀ ọjọ́ yẹn, ó ti kó rẹ̀ síbẹ̀. Ó wá ń prompt bọ̀bọ̀ yẹn, ah, a máa lọ wá kíní yẹn. Ó ní, "Ah, you have to go to station, ah, kíní kan kíní kan." Ìyẹn ó pé, "Ah, station, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀." Gbà tó dé station ni wọ́n mú Veron. Ó ti send gbogbo information Veron lọ́bẹ̀.
No, he sent information of a lot of hosts. It was the day Esabod was doing a show.
Oh, máa gbọ́, mo fẹ́, I'm going there. I need to break it I will need to break it down.
And And they now called.
Don't I don't want you to jump. I don't want you
One lady now said, "Okay, I can link you to Elegusi's PA." So Lagata now got the contact of Elegusi's PA and said, "Okay, oh, this Okiki Oshun, come and sell all your blogs. Come and sell it." So any one of any host dragging the king or whatever, they cut those ones out. They now made
Yeah, òun ló gba iṣẹ́ yẹn.
They now did a master list at Alagbon police station. So anytime they pick up some host and some panelists, Lagata did it all. It was the one behind it. Pick up host and panelists, and they picked Veron that was going to visit Arifa. They picked him up.
Jẹ́jẹ́lì nìyẹn lọ o, jẹ́jẹ́lì o.
They sent a van to pick up Ayam Yinka. The husband said, "Uh-uh, Abuja case will be dealt with in Abuja." You send the van went back empty. Same thing they did to Binti as well. That same Alagbon van came to pick him.
Look at Look at what happened to Bintin. Let me just cut it short.
Even though this Lati is always going to Lati's platform. Lagata put Lati's name there, oh, on this list of people to be arrested. Oh, Lati's name was there. But that one now used style come out to release one Mi ò Rọ́bà Fín song, Mi ò Rọ́bà Fín, Mi ò Rọ́bà Fín song. Lagata was the one that put his name.
Nǹkan tó Lagata ní kó ṣe nìyẹn.
Oh.
Nǹkan tó ní kó ṣe nìyẹn, kó fi apologize. So now
Yeah, but why is he doing that to everyone?
Yeah, because he need ẹ tó ti rán níṣẹ́. Ah, ṣé o mọ̀ pé ọmọ Ìsọlọ ni?
Iṣẹ́ òṣì wo nìyẹn?
Máa gbọ́, ọmọ Ìsọlọ ní náà, Ìsọlọ, ọmọ Ìsọlọ ní kí ló ń pè kó tó dé ṣé Abúlé Àgbà ni náà tó dé Church Road.
After Oshodi.
After Oshodi, tó dé Church Road side ibẹ̀ ló ń gbé náà. Now
Where is Church Road? You don't know Lagos.
No, who told you dem dey run Lagos? Má worry, má ṣé mo máa sọ gbé máa fẹnu sọ̀rọ̀ tán ni. At the end of the day, máa gbọ́, at the end of the day, this guy supposed to take it. Ìgbà tó ti win ní one, two, three, four.
Ẹ power tap o.
Ó yẹ kó wá ṣé yẹn náà tó ẹni 29,000. Ah ah.
Ètò.
So at the end, ó yẹ kó rẹ́rìn-ín bẹ́ẹ̀ yẹn ní 20. So at the end of the day, he supposed to.
Tẹ bá ti ń Tẹ bá ti ń gbádùn live yẹn, ẹ máa power tap.
So at the end of the day, it's not that we are, this is not me, but nǹkan tó ṣe lábẹ́ ló ń ní ó ń para, because wọ́n ní tó bá lọ jí àgbàdo ní ọ̀dọ̀ alágbàdo, tálágbàdo bá ka ẹ mọ́ ibi tó ti ń jí àgbàdo, ṣé o mọ̀ nǹkan tó máa fi ṣe? Ṣé o mọ̀ nǹkan tó máa ṣe? Ìwé ẹ máa keep ẹ fún ẹ. So gbogbo nǹkan tó ti ṣe lábẹ́lẹ̀, result ẹ̀ ló ń gbà yẹn, because kò sẹ́ni tó ń rán ẹ níṣẹ́. Ìwọ ló lọ force ara ẹ sọ́dọ̀ PA tó ní pé, ah, o mọ àwọn tó ń bu ọba, o gbaṣẹ́ yẹn, o kọ òdìdí gbaṣẹ́ yẹn fúnra ẹ.
So ìgbà tó wá yá, Òkìkí Ọ̀kín ó gbọ́ pé Veron, pé wọ́n ti mú Veron, ó dùn lady yẹn gan, but àfìgbà tó rí pé ó mú baby yẹn balẹ̀, àárí gbogbo kinní ẹ̀ mọ́. Ibi tó ti copy gbogbo everybody tó send sọ́ba nìyẹn. Wọ́n á track everybody, wọ́n á track. So ìyẹn ò tẹ̀ wá dùn mí. O wá tún wá stop, ó tún wá lọ ṣe fún Comfy. Comfy tó jẹ́ pé ìwọ ló gbé mi lọ bá Comfy o, ìwọ ló gbé gbogbo ọ̀rọ̀ mi lọ bá Comfy pé kí ni lẹ́ǹtì ń sọ. Comfy náà wá jáde wá challenge mi. So ìwọ tún padà again, ó tún lọ snitch lórí woman yẹn, ó fẹ́ deport ìyá oníyà. Ó tún wá ṣetán, ó tún gbé York Daddy, ó tún lọ ya picture ilé ẹ̀ pé wọ́n da ẹrù ẹ̀ síta. Well, if you look at all these things, ṣé no be juju be that? Nǹkan burúkú gbáà. Ṣé wàá ní mo máa ń dárúkọ bọ̀bọ̀ kan, Vengeance yẹn, ó ti wọnú bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn máa ń porúkọ mi every time, lẹ́ǹṣì yẹn, lẹ́ǹṣì yẹn. Mo wá rí pé tí bọ̀bọ̀ yìí tó bá lose guard, Làkàtà máa fa, ó máa fárun ẹ̀pọ̀n, ó máa fárun ẹ̀pọ̀n lẹ́ lọ́wọ́. Mo wá rí pé òyìn náà wá sá, kò ráyè fárun ẹ̀pọ̀n yẹn, ó sá 440. Ìgbà tí mo rí pé ìyẹn ti get Làkàtà báyìí, mo ní correct, nǹkan rárá, nǹkan tá à ń sọ nìyẹn, eléyìí ti já, because àwọn kan wà tó yẹ pé wò ó já, wọ́n lọ lose guard, wọ́n lọ sọ̀rọ̀ sí lọ́wọ́. Nǹkan tó dẹ̀ fi ń blackmail wọn títí dé ní nìyẹn. Ẹni tó bá ti ní encounter pẹ̀lú Làgàtà tó ti record yín, ẹ gbà pé ẹ lè escape ẹ̀, torí ẹ̀ ní gbogbo wọn ṣe jẹ́ ọmọ ẹran fún. So I don't understand what you have done to me. Òun gba, òun, in fact, òun gba result ẹ̀, because some people say lẹ́ǹtì fi bọ̀bọ̀ yìí lẹ̀. Yes, mi ò ní business pẹ̀lú ẹ̀, but ìjọ táwọn ẹran ẹ bá ti jáde, màá tún fà ẹ́ lọ́rùn, because sọ fún wọn ní pé wò gbọ́n bó ṣe ń rán wọn ṣẹ́, bó ṣe ń rán wọn ṣẹ́. Ṣé mo ìdí tí mo fi ń fà ẹ́? Torí pé ọjọ́ tí àpàpà tó ń béèrè question lọ́wọ́ mi, ó ti jump sí the other side, ask him this, ask him that. Kí ni mo ṣe fún ẹ? Iye ó ṣe yẹn tán, ìgbà tí ìyẹn náà ń béèrè question lọ́wọ́ mi, ó tútù bọ́ another host again, ask him this, ask him that. Lórí kí ni gbogbo nǹkan tó ń ṣe? Ó lè dúró sórí platform kó tẹ̀ ṣe analysis ọ̀rọ̀ àwọn èèyàn, bó ṣe fẹ́ mú àwọn èèyàn mọ́lẹ̀, bó ṣe lé Òkìkí Ọ̀kìn tó lé wọlẹ̀. Ṣé kí ẹ̀yẹn jáde? In fact, mo ti expect kí ẹ̀yẹn jáde pé, ah, irọ́ ni, I'm still here o. Gbogbo àwọn fídíò tá máa ń wà, tá máa ń rí lọ́dọ̀ Òkìkí Ọ̀kìn, kí ló ṣẹlẹ̀ sí? What happened to it? Ìgbà táyàn tí wàá lanú fún ẹ, wàá ṣaládàá lẹ́yìn. So these are the things. Ọjọ́ yẹn I will sórí ìdùnnú ẹ̀ ni ò bá jẹ́ pé Lagata have all my voice notes, tá fi jọ sọ̀rọ̀, tá fi jọ plan, ṣe gbogbo everything, kò ní lọ́wọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ máa jáde ni. Mi ò ní jáde ló ṣe ń kanra pé bọ̀bọ̀ yìí ò ṣe gbé fóònù, gbé fóònù, gbé fóònù. Ó wá pè mí 9 o'clock, ó wá nítorí ẹ̀ ló ṣe ń bínú, orí ẹ̀ ò dá lọ́rùn ẹ̀, yẹ motherfucker. Mo tún wá tún gbé sórí gbogbo nǹkan tó ṣe yẹn, gbogbo nǹkan tó ṣe yẹn, ó dán mi wò. Mo ní pé this will be the fucking last time. Ìjọ tó bá tún pè àwọn èèyàn, ìjọ bá tún pè àwọn èèyàn sórí gbogbo nǹkan tó lọ́n pìpì yẹn, mò ń dúró dìẹ́. Ṣé pé mo tún sọ Ọ̀ṣun, mò ń dúró dìẹ́, mò ń dúró, because nǹkan tó ṣe fún mi, Ọlọ́run ló máa da fún ẹ, orí ẹlẹ́dàá mi ló máa da fún ẹ. Gbogbo ìrìn àjò tí mo rìn láyé yìí, tí mo fi sweat, ó máa bí ẹ. Torí ẹ̀mí fẹ́ fi dá kí ps kó dáa tètè ya sún, because tí má bẹ̀rẹ̀ sí máa lọ wáyà yẹn papọ̀, wo ò ní like ẹ̀. Tó wá máa bẹ̀rẹ̀ sí máa lọ wáyà yẹn papọ̀, because wọ́n á ní pé èèyàn ti fẹ́ di nǹkan tó jẹ́ pé ó ti fẹ́ máa, ó ti ń touch me, that means pé ó ti dé ọ̀rùn mi. So I'm not gonna agree for anybody. If you want to go to the ká lọ sí to the length, I'm ready. A máa jọ fẹnu sọ ni. Ṣèbí UK yìí náà ni Naija, a máa fẹnu sọ náà ni, because you've did me dirty. What you did, what you did, mo ṣe ń bọ̀ wá sọ fún. In fact, tẹ́ ẹ̀ bá, in fact, ẹ̀yin tẹ́ bá ní àbúrò or ẹ̀gbọ́n or family, kéèyàn kankan dédé wò sùsùn tó ní òun fẹ́, òun máa rán ọlọ́pàá wá bá yín lé, kánẹ́ni tí ò ní ìwé, tí ò ní nǹkan kan, pé ọlọ́pàá kẹ́kọ̀ọ́ dédé bá mọ́ lẹ́nu lé, ó gba fóònù ẹ̀, ó wá bá justice for Mohbad, ó bá gbogbo ẹ̀. Kí ni gbogbo eléyìí?
Ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni náà máa lọ scot free? Kò ní lọ scot free now. Mo mọ àwọn mélòó. You did it for Don Samuel, ó ṣe fún Bíntín lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn tó ń rán lọ sí Ìsọlọ̀. Mo ti ní táwọn people yẹn bá wá, kó ya picture wọn, kó bá wọn post ẹ̀ sórí internet. Why did you say ẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló rán àwọn èèyàn lọ síbẹ̀ yẹn? Why are you so like that? Why are you so like that? Eléyìí tó ṣe yìí, tó bá mọ̀ pé ò fẹ́ justice, lọ máa ṣe talakawa àbí lọ máa ṣe adult Adult bullshit tó ń ṣe ń bẹ̀ yẹn.
Adult.
Wọ́n ń ṣe justice, wọ́n ń ṣe adult. Can you imagine? Nínú justice ló ti tún gbé adult jáde. Ṣé does that make sense? It's better for you not to even appear in anywhere. Go and be doing adult. Nǹkan tó good lé lórí nìyẹn. You supposed to take it as a profession. Wọ́n sọ pé ò níṣẹ́, take it as a profession. Wàláì wàá tà, wàá sọ̀rọ̀ ẹ di Michael Jackson, wàá sọ̀rọ̀ ẹ di Josh Morgan, ọkọ̀ sọ̀rọ̀ ẹ di slots. People will, àwọn èèyàn máa sanwó fún ẹ, wọ́n máa rent ẹ, kó máa lọ wá pátá níwájú ilé wọn, wọ́n máa fún ẹ ní $100 àbí £100. You go to their house every Friday, kó lọ máa show ìdí ẹ, kó show gbogbo pé yes, I'm adult class, this is what I do. Show them. Ó wá ní òun ṣe mingle mingle. You need to stop all this crap, all this nonsense. All this thing you are doing is a trap for some people. Òfin attract àwọn tó jẹ́ pé they are single mothers, they people that need love, people that actually they need love. Wọ́n wá sneak sínú ayé wọn. Èyí tó sneak sínú ayé ẹ̀, òun ló fẹ́ fi track mi. Ìyẹn sọ pé 10 minutes. Ilé Lẹ́ńtì ò dẹ̀ jìnnà sílé mi. Ilé Lẹ́ńtì is 10 minutes. Báwo ni ọ̀rọ̀ tí mò ń sọ pé ó rán yàn wá sílé mi, ó wá sọ pé is a lie, but ìyẹn ń confirm pé ilé tí òun mọ́lé Lẹ́ńtì, ilé Lẹ́ńtì ò jìnnà sílé òun, 10 minutes ni. Báwo ló ṣe mọ̀? Bó ṣe ṣe fún Bọ́lí bí nìyẹn, ó ṣe fún àyàtì náà. Many people on the ground. Inú kan bí mi ni because I don't know justice for Mohbad lórí ọmọ 26 years old, ìwọ nìkan, only you. Ṣé wọ́n fi sí ọ ni? Ìwọ nìkan.
Lẹ́yìn sọ́bàdàn, lẹ́yìn sọ́bàdàn tí wọ́n fi sí ọ ni.
Ẹ tún fọyọ́. Ẹ tún ẹ tún fìbàdàn wọ́n fi sí ọ ni.
Má dá mi lóhùn jàre, mo ti tún gbé lọ sí level àwọn Ìbàdàn yẹn. Nǹkan ń sí ọ ni. Ah, ẹ máa gbà mí kẹ́. Ìwọ nìkan náà ni òun wá ilé, ìwọ ló fún ilé ládàá lẹ́yìn, ìwọ ló ṣe gbogbo ẹ̀. Kí ló dé? Àwọn tó ń tẹ̀lé ẹ, ó yẹ kó máa béèrè pé òkè, kí ni ìwọ náà ò ṣe, ó ò ṣe kúkú jẹ́ kí kinní stop. Èmi ti fiẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwọn tó lọ recruit lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ready o. Àwọn tó lọ recruit yìí, àjọ wọ ṣòkòtò kan náà. I will now declare everything pé kó yọ justice for Mohbad kúrò ń bẹ̀. Táwa ń ṣe show is not justice for Mohbad. Làgàtà ló dá ogbó kìíní sílẹ̀ because he's twining people's head. It need to stop. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ bá lè sọ fún pé kó gbọ́wọ́ ẹ̀sùn àpò, we will continue all these things. Ẹ máa ti gba, mo ti sọ fún láti last year ni, leave Lenchi out of your mouth. Ẹ tó bá dárúkọ nọ́ọ̀sì náà, ò ní dárúkọ Lenchi. Kí ló Lenchi ṣe fún ẹ? Ó ṣe dárúkọ nọ́ọ̀sì. Nọ́ọ̀sì tó yẹ pé ayé ẹ máa bàjẹ́ tí ò ní ṣoríire, tẹ́ èpè máa pa ó lọ ń parọ́. Ṣebí nǹkan tẹ́ fẹ́ ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
No, let me let me add something to it. Lagata, ọjọ́ tó bá ti dárúkọ nurse àti Lenchi, ò ní kúre, ò ní ṣoríire, ó máa máa kú sáyé ní every time. Tó bá ti dárúkọ nurse àti Lenchi every day o, ó máa máa kú sáyé ni.
Ah, wọ́n máa dárúkọ kinní kan. Okay, at the end of the day, ó dárúkọ, ó fi change.
And ọjọ́, like the day you don't mention my name as well, just go and sign your death certificate and use your own foundation to buy your own coffin. The day you don't mention my name. Foundation ẹ ló máa fi ra pósí ara ẹ. Mo ti kọ sílẹ̀, àṣẹ dẹ̀ ti gùn.
Èwo ni pósí báyìí nísìn? Ah, nínú platform yìí, mi ò sọ pé pósí tó rà fún Mohbad is very small. Kó má rẹ pé Darosha ló máa lọ gbé pósí wá fún eléyìí, mi ò like. So we see, I love jokes. I'm a very funny person, but at the end of the day, wo tí wàá sọ gbogbo ẹ̀ di kínní. Ah, èmi tí mo máa ṣe platform ní middle of the night, a máa gbọ́ blues.
A máa máa gbọ́ music, àwọn tó fẹ́ ṣe birthday, gbogbo wọn máa wá, a máa jó, a máa ṣe gbogbo ẹ̀. You just turn everything upside down. Ah, come on. Every time ìwọ wọn máa bá ń díẹ̀ wọn nǹkan tó ṣe fún Arífá, ìyẹn náà ò ká ní pé ìyẹn náà ní ó ní làákàyè ni, kò bá ti rí pé nǹkan tí, but I don't understand. I believe there's more to all these things. There's more to all these things. It needs to stop. It needs to stop. Stop recruiting people. I will never recruit anybody for èmi gan tó mo tó láyé ara mi. When I'm ready, I'm ready. Èmi gan tó. But what I'm saying, I will never recruit anybody. All I will, sórí tó bá sọ̀rọ̀ èèyàn fún mi, ah, ẹni báyìí, lágbájá báyìí ṣe báyìí, ó ṣe báyìí fún mi, màá ní, "Ah, why? Ẹ fún jẹ náà." Tó bá dẹ̀ tó wá fún jẹ, màá ní, "Bravo." Is that I give you something? That is me. Torí pé kí ni o ti fẹ́ jẹ́ ẹni náà sùn mí. Èmi ò verify o, but for you to go and be dragging that person, definitely lóòótọ́ ló ṣe fún ẹ. So that is your own cup of tea. But for me to go and be telling you pé gba owó lọ drag ẹni yìí, I will never do that. Èmi gan tó láyé ara mi. Ẹnu mi ò rọ.
Lẹ́ńjì, Lẹ́ńjì.
Yeah.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú. Ẹ Tóyìn tí ẹ bá a sọ̀rọ̀ ẹ kàn á mẹ́rin látàrọ̀ Tóyìn tí.
Ta ló ń jẹ́ Tóyin tí? Ó wá record ni.
Tóyìn tí ṣe wà ń bẹ̀?
Àbẹ ti ṣí account mi.
Kò yé mi o. Tóyìn tí.
Wọ́n bínú, wọn máa fún wa, ó yẹ ká fún ní guinea.
Ok.
So anyway, fi Tóyin tí ilẹ̀ tó bá ti ready, o lè drop ẹ̀ bóyá. Bóyá bí iṣẹ́ ló wà.
Àbí kí wọ́n ti ń porúkọ ẹ̀?
Kò kí ń ṣe fake account.
Bí iṣẹ́ ló máa wà.
Ẹ ó pọ̀ sí kò jẹ́ bí ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ok, ó yẹ continue ọ̀rọ̀ yẹn, má bínú, ẹ jọ̀ọ́.
At the same time, kò sẹ́ni tó ráyè gbogbo bullshit yìí. Ìwọ náà ló bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, jẹ́ kó yé wọn pé you started all this thing by yourself, pé ìwọ ló bẹ̀rẹ̀, ìwọ ló invent gbogbo kìíní, because kò sẹ́ni tó ní gbogbo ìrònú yẹn. Everybody come and wà lórí platform, "Ah, I have suggestion, I have suggestion, my opinion is this." Kálukú bá tiẹ̀ lọ, but moment tó dé, o kò bẹ̀rẹ̀ sí máa fọ́ gbogbo ẹ̀ lójú. Ibi èmi ò inú mi ò tẹ̀ bínú o, but ó wá gbé súnmọ́ mi. Èmi tó gbé súnmọ́ yẹn, ẹ̀wọ̀n pé mi ò ní gbà. So bó ṣe ń lọ káàkiri tó o ti lọ sí WhatsApp group tó ti lọ mú gbogbo wọn mọ́lẹ̀. Ṣo rántí pé username ẹ òun ló finish Westo? Ṣó mọ̀ ṣá? Gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa ń bíbà. A follow bó ṣe finish Westo.
Ó pọ̀ ńlẹ̀.
Ó pọ̀ ńlẹ̀. Screenshot yapa. Bó ṣe follow Yèyé Kúdí, gbogbo screenshot yẹn wà ńlẹ̀. A máa sórí ìjọba máa ṣe gbogbo 360 waiver yẹn, a kò máa post ẹ̀ ni, because a ti ń gba justice ńgbà yẹn, a máa jù ú. Bó ṣe ṣe fún Bukky Jesse tó parọ́ pé 30 million ní Múyìwá, Múyìwá náà tó jẹ́ pé òun náà ò ní làákàyè, ó fa làkàtà mọ́ra, ìyẹn náà fún ní ìfàsẹ́, ìyẹn náà fún fàṣẹ, ó gba information lọ́wọ́ yẹn, ìyẹn ti sá lọ báyìí nísìn, because tó bá jáde pẹ́rẹ́, á finish bá yẹn. That is why I said in my platform, ẹ má engage àwọn host yìí on the back of whatever. Wọ́n máa record yín and they will use it against you. You need to know the people you roll with. You need to know the people you roll with. The moment you drop your number, forget it pé ọjọ́ kan ọjọ́ kan wá ṣe jàǹbá fún ẹ. And they will not do it because you don't know them. Ẹ jọ dàgbà, o ò mọ ẹni yìí, o ò mọ oró tó wà nú ẹ̀. Some people are not wired with love. Some people don't have the inbuilt how to accommodate people. Àwọn kan wà tó yẹ pé they just hate you for who you are, but wọ́n máa bẹ́ẹ̀ ṣeré, ejò ló wà lẹ́nu wọn. So be careful. Ọ̀rọ̀ tèmi máa sọ, he was the one that started all this bullshit.
Aláàbò, kí ló dé?
Ìsìnkíni oyún ọ̀hún. So
Gbà wá o.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé I don't want all the reason why we are here, Very Dark Man ti ń ṣiṣẹ́ ẹ̀ lọ. So bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀ lọ, ẹ jọ, ta ló lè lọ pé Very Dark Man lálẹ́ yìí kó ní, "Hello, you don't come live in the morning. Yeah, all what you said is a lie. Kìíní kan, I have done analysis." Who are you?
Ó ṣe é ṣe títí ẹ. Kẹ́mi Olúnlọ́yọ̀, ibi tó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn èèyàn gbọ́, but later ó rí pé ọ̀rọ̀ yẹn ti ń jọra wọn, àwọn èèyàn tẹ̀lé ń gbọ́ ń bẹ̀ pé, ah, ok, òun náà ti ń sọ títí ẹ̀. Kò ṣe máa sọ pé very dark man, I will beat you, I will fight you, I will. No, if I disengage with you or if I'm not agreeing things with you, yes, I must solve ẹ̀ ń bẹ̀ yẹn. It's puzzle, a dẹ̀ ti parí ẹ̀. Ok, ṣé bó ṣe rí lélẹ̀, everybody blunt ẹ̀, but kó wá máa create dragging fún yàn. Ẹ̀gbọ́n kan tó sọ ń bíbá yín ni, how can it be? Because torí pé àwọn tó ń support, ó dúró ti bàbá Mohbad, ó gba gbogbo information yẹn, ó ń transfer sọ́dọ̀ àwọn Ìyábọ̀ Òjó, ó ń gbé lọ bá wọn. Abájá ọdún mo ní pé justice is not moving forward, we are not moving anywhere, a kò wá stagnant. Ẹ inquest ń bọ̀, inquest ń bọ̀, wàrà èso ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mi ò fẹ́ sọ̀rọ̀ o, I don't want to say anything because o ti mọ̀ ẹ́ pé o ti pa gbogbo ẹ̀, o ti pa justice already. I don't want to say anything anymore because kò kàn mí. That kind of bullshit kò wá kùn ẹ̀. So o bá ti gbé talakawa, kó wá gbé adult class, kó wá gbé sójú kan, kó wá fi pàtẹ níwájú ilé ẹ̀, kó máa fi ṣe business yẹ. If I were you, that's what I'm gonna do. Honestly, nǹkan tí màá ṣe nìyẹn. Every Friday, club pọ̀ káàkiri, you host all your women. In fact, they will pay you £1,000 a night. Ṣé dẹ̀ mọ̀ pé tó bá lẹ̀ tún lo àwọn àjàsà yẹn tó tún lò sí, you make more money. Why you disturbing justice for Mohbad? Ó wá kúkú sọ di ilé tó wá ti jí láàárọ̀ báyìí, 6 o'clock, ó ti kọ́kọ́ bọ́ síbẹ̀ yẹn gbà. From there, ó kúrò lórí ẹbí, ó bọ́ sí ọ̀dọ̀ kí lorúkọ people yìí, ó tún bá kúrò mẹ́yẹn, ó bọ́ sọ́dọ̀ Àpàpà, from Àpàpà, Papanaro, from Pàpà, ó kàn ń lọ kiri. What are you looking for? Tó wáyé pé o ní hidden agenda bó ṣe ṣe. Okay, look at kí ló ń pe Yorùbá Nation. Ṣé mo bóyá ṣe snitch snitch, wọ́n fi parí, wọ́n fi ba bẹ̀yẹn jẹ́ náà, snitch.
Ọlọ́run.
Exactly, wọ́n ṣe exactly nǹkan tó ṣe sí justice for Mohbad. Báwo ṣe set Ìgbòho? Ṣèbí àwọn tí àwọn wọ́n jọ ṣe meeting tán lálẹ́ yẹn o, wọ́n jọ parí meeting lálẹ́ ọjọ́ yẹn, ẹnìkan dẹ̀ dìde, ó dẹ̀ send the information sáwọn àwọn àmì yẹn. Ibo ó gbà wọlé inú wọ́n fọ́ fence yẹn wọlé ni, wọ́n ò tẹ̀ gba gate. Tó bá yẹ pé Ọlọ́run tó save máa yẹn, the same thing bẹ́ẹ̀ ṣe finish kíni kí ló ń pè nation, Yorùbá Nation, bẹ́ẹ̀ ṣe bàjẹ́ nìyẹn. O tún wá gbé the same character, o tún wá gbé wá bíbáyìí. I'm telling you, please just take your gbọ́rọ̀ sórí, jìnnà sí mi. I'm begging you for the cry. Mo ń bẹ̀ ẹ́, sọ pé mo sọ pé jìnnà sí mi. Gbogbo àwọn ajá tó lọ ń kó káàkiri yẹn, so láti gbà tí DJ Fashion àbí oh my God, máa ń gbàgbé, DD Fashion.
KD Fashion.
KD Fashion, láti 2024 March tí má ti post báyìí, kò ní dá fún ẹ, ayé ẹ máa bàjẹ́. Sórí gbogbo èpè tó ṣẹ́ fún mi yẹn, kò dẹ̀ ní ragbá fún ẹ, ayé ẹ máa ta sansun ní ni. Wàá máa ṣépè ńláńlá fún mi nínú tí má ti post anything báyìí, èpè ni. You are a stupid man, you are a this, you are that. Má tẹ̀ lọ́wọ́ àwọn gbogbo kìíní yẹn. Don't go and delete it o, máa lọ screenshot yẹ. Didi, am I lying? Didi Drew, ṣé mo parọ́? Bó ṣe máa máa ṣépè fún mi nìyẹn nínú jẹ́jẹ́ mi mo jókòó, wàá kọ́ máa ṣe èpè fún mi, wàá máa ṣe, ah, wọ́n ní ta lélẹ̀, who is this person? Until gbogbo ilé wa ṣẹlẹ̀. But mi ò ṣẹ́ o, ẹ̀yin lẹ gbọ́rọ̀ wá wá bá mi, ẹni lẹ́ǹtì ló rán bíntín. Ibi tí bíntín ti rí information ẹ̀, mi ò mọ̀. Ẹ̀yin lẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu. So lẹ́yìn tí tẹ́ wá gbé fún yẹn, ó wá ń ready láti wá bá yín analyze ẹ̀. Bó kì í ṣe ní máa analyze àárín yẹn bẹ́ẹ̀ ṣe ní pé mi mo rán bíntín, mo fẹ́ bá yín analyze pé ẹ̀yin lẹ pè mí sẹ́jọ́. Ṣé mo pé nítorí pé ọ̀rọ̀ woman yìí lẹ ṣe ń wá left and right láti cover gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú justice, mẹ́wàá. Ṣe mọ àwọn tó ti lé kúrò? Ẹ mọ àwọn tó ti lose ibi iṣẹ́ wọn nínú justice yìí? Ẹ mọ àwọn ọmọ COS tó ti lọ report because torí pé wọ́n rí yín lórí platform oní platform tó o like. Àwọn nìkan wà nínú justice for Mohbad, confidential, ọ̀rọ̀ wọn wà lọ́wọ́ mi. I don't need to go and be talking to people. But ìwọ tó bá ti lè lọ platform nínú platform báyìí, wà lọ report wọn. You did the same thing to York Daddy.
You did the same thing to this woman, woman tó wà ní Germany yẹn. Ìyẹn tó jẹ́ girlfriend yẹn, o tún ṣe fún Wùmí Wùmí, àbí kí lórúkọ gẹ́ yẹn? Ah oh.
Ọmáwùmí.
Ọmáwùmí. You did the same thing to her. You did the same thing to Didi Drew. You did the same thing to me. You did the same to Arike. Many of them. Mélòó actors ẹ ti pọ̀ jù. And àwọn tó dẹ̀ ń tẹ̀lé ẹ, I don't know. Mi ò understand. Mi ò ní kó má tẹ̀lé ẹ o, bọ̀ sọ fún àwọn ajá ẹ ní pé ọjọ́ tó wá máa bẹ̀rẹ̀ títí wọ́n bá máa dé tí ò sí ẹni tó máa gbìjà wọn, tí n bá mú wọn mọ́ kọ́nà, wọn ò ní like ẹ o. They should know èmi ò fẹ́ kí anybody support mi láti drag anybody, because ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, then we start it. But mind you, I don't want problem. Tó bá ṣe gbé wá, bẹ́ẹ̀ ni màá ṣe gbé fún ẹ o, because ó lè jẹ́ 2 weeks, 3 weeks tí má bá bá pàdé ẹ ní like ẹ o. Àlẹ́ tí yẹn kìíní kan, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ o. Jẹ́jẹ́ mi mo jókòó, wọ́n ní àwa ṣe justice, ò gba register. Jẹ́jẹ́ mi mo wá, mo gbéra mi, a brainstorm, ṣe gbogbo ẹ̀ ọ̀ǹtí tí gbogbo kíní tó dàrú. Kò dẹ̀ wá dàrú náà because o ò rí bàbá Mohbad jẹ. Kánú wá rí màá yẹn jẹ ni. In fact, ojú máa ti gbogbo àwọn tó ń support bàbá Mohbad lẹ́ni, but máa yẹn ò tún wá lose guard because Èkìtì gan wọ́n lágídí. Ó try, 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 ẹni tó kàn rí mú díẹ̀.
This one that he did for Binti is not gonna get away with it. I'm gonna use it to teach him a lesson.
No, he will pay for it. He will pay for it.
Sorry, Baálẹ̀ ibẹ̀ yẹn will know about it.
He will pay for it.
Àwọn OPC, àwọn OP Mesa, àbí kí ló ń pe gbogbo wọn, they will all be doing meeting upon meeting upon meeting. Wọ́n máa ṣàlàyé.
O fẹ́ gbé Bíntín last week.
So they should all go and get ready o.
O fẹ́ gbé Bíntín O fẹ́ gbé Bíntín last week.
They should all go and get ready.
Kí ló ṣe fún ẹ? Ó rán àwọn èèyàn mẹ́ta wá.
Wọ́n try gbogbo agbára wọn. Nígbà tó yá tún ní àbí títí change fún àwọn ò rí pé àwọn ò rí ṣe.
Ó tún last week lélẹ́yìí o, last week nínú Justice for Mohbad, ẹ tún rán èèyàn mẹ́ta.
Wọ́n wá ń pòyì ọ̀dọ̀ mi, wọ́n wá ń pòyì ọ̀dọ̀ mi bíi bígbà tó jẹ́ pé èmi mo pa Mohbad.
They now threaten the landlords that he should chase you out. They went to your workplace
Ìyẹn tiẹ̀ sọ Ìyẹn tiẹ̀ sọ pé òun ò tiẹ̀ fẹ́ wàhálà yẹn pé
Bẹ́ẹ̀ ṣe ń rí Bíntín. Ẹ wo Bíntín,
and
yá máa lọ òun ò fẹ́
wọ́n ti lé Bíntín kúrò
threatened you as well.
wàhálà.
Wọ́n ti lé Bíntín kúrò níbi tó ti ń ṣiṣẹ́ báyìí.
Really? Really?
Wọ́n ti lé Bíntín kúrò ń bẹ̀ because máa yẹn ó ní òun ò fẹ́ wàhálà.
Really? Lagata? Really? Hey.
Ó ti lé Bíntín kúrò níbi tó ti ń ṣiṣẹ́ torí pé wọ́n rán àwọn àgbèrò lọ bá wọn lé ń bẹ̀. Ìgbà tó dẹ̀ rán àwọn àgbèrò débẹ̀ yẹn, Làkàtà ló rán wọn wá. Àwọn yẹn dẹ̀ rí i pé wò ó bá Bíntín bẹ̀, wọ́n dẹ̀ lọ bá landlord lẹ́lẹ́kejì again. Wọ́n sọ fún landlord yẹn pé táwọn bá bá Bíntín bíbà ọ̀ táwọn bá àwọn adá bíbà irú ìyẹn dẹ̀ ní òun ò fẹ́ wàhálà. Bíntín wọn kó ẹrù ẹ̀ máa lọ.
Can you imagine? Can you imagine?
Ẹ̀dẹ̀gbẹ́ ẹ̀dẹ̀gbà ìjẹ́lẹ́nu bọ̀bọ̀ yìí.
Who gave him visa sef? Who gave him visa to UK? He doesn't even. He acts like he's in the garage, like a tout. Like àwọn ọmọ ojú irin yẹn.
Ẹ̀dẹ̀gbà jẹ́lẹ́nu Bíntín. Ẹ gbàjẹ́ lẹ́nu Bíntín until pé ẹ torí pé I don't really get it. Ṣé kí ẹ máa fi ṣẹ́rí wọ́n ní pé ẹni tó yọ̀ máa ń bájà òun ni kó face, bọ́ ẹni tẹ́ bá máa tẹ́rí sí ẹ̀yin máa gba tiyín bẹ̀. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Bí Bíntín ṣe wà báyẹn, ó ń ṣe títí ẹ̀ ní, but with full chest. Òun Làkàtà ló mọ nǹkan tó ṣe fún Làkàtà ló mọ nǹkan tó ṣe fún Bíntín. Ìwọ ló ṣe arrest yẹn. Ọmọlọmọdé ń bínú pé ó ṣẹun, ó dẹ̀ ń lò gbójú fún kánò tí wàá bá Bíntín tó sọ pé àbíntín má bínú. Yes, èmi mo gbé ẹ, jẹ́ ká gbàgbé ẹ. You could have died down. Èmi gan mọ̀.
Gutter speak.
Ẹ ìdí ọtí wọn ló máa ya.
Gutter speak.
These are the things where people don't really get it.
Like.